Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Yorùbá nation. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ wá bá mi rà o. Ọjà tí mò ń tà rèé o. Ẹ wá bá mi rà o. Ojú òní tì yín o, ojú òní tì yín o. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe, kẹ́ tẹ notification bell. Àánú àwa gbogbo wa rí o. Ẹ ṣé gan, ire o.
They will know. Wọn kì í bímọ nísọ ewúrẹ́ kó lọ yà sísọ àgùntàn. Ṣó ti yẹ yín bẹ́yẹn? So if anybody, ẹ máa rí bá a ṣe pẹ́ ń gbòòrò tó, like in abroad though, I'm more than 20 years now tá ti wà l'abroad, tá ti ń lọ from one country to the other, tí mo dẹ̀ ti ń lọ sí abroad kí n tó lọ stay abroad. I've been travelling before then. Mo ti ń travel dáadáa. Despite that, ṣe rí pé my tongue kò change, my tonation, except bá kàn fi, you understand me? So ibi tí wọ́n bá ti bíyàn kò kí ń, ó máa ń show dáadáa nínú a lot of ways ló fi lè test DNA yàn. So ọmọ ọkọ original ni mí, ọmọ ọkọ. When you see people that look, àwọn èèyàn tó jẹ́ ọmọ ọkọ original, ṣó ti yé yín? Òun ni Bọ́lá Fọláṣadé Ṣubúládé ń ṣe. So orúkọ royal family, royal name Ṣubúládé. So ìyẹn bó ṣe jẹ́. Yín tẹ́ ẹ̀ tún mọ orúkọ mi lónìí, ẹ̀ tún gbé yẹn tún hà sórí sí rẹ̀. So ní tí mo ń sọ fún yín náà ni pé Olúkàrẹ́ nìyẹn. Wọ́n máa ń múra bíi àwọn ọba Kano, wọ́n ṣe máa ń dress yẹn originally. Gbogbo ọba tán bá rí, gbogbo picture ọba tán tò sínú ilé wa, bí wọ́n ṣe máa múra nìyẹn. Bí àwọn ṣe máa rí mi tí bá ti rí ọba, àwọn ọba Kano yẹn, àwọn ọba Hausa yẹn, I comment on them. Kì í ṣe pé to comment alone, because they believe, yes. Tẹ́ bá dẹ̀ wo Ìkàrẹ́ dáadáa, they have a lot of Hausas. Ìkàrẹ́ àti Hausa, wọn ò kì í jà. Ìkàrẹ́ máa Ìkàrẹ́ o àti Hausa, Hausa lè bá ẹlòmíì jà, ó lè bá other people tó wà ní under Ìkàrẹ́ Àkókò jà. They don't fight. If Ìkàrẹ́ want to fight, fight always happen in Ìkàrẹ́ for the àwọn gbàtà àwọn politician dé tó ń da ìbẹ̀rù, tó máa fi àwọn olóyè ìjọba, they love to cause confusion because tí gbogbo ìgboro bá settle, wọ́n máa ń àwọn àyà wọn máa ń já. So they ask, it's part of tactics that politicians do use to cause commotion around kìnìkan. And again, if you are being a threat to them, they send trouble to around you so that you can submit to them. It's another tactics, okay? So anytime they are fighting in Ìkàrẹ́, àwọn ọ̀kọ̀run àdúgbò tí ọwọ́ alẹ́ tó ti wá, wọ́n máa lọ attack ilé bàbá mi ní Òkèlà. Ṣé ti yé yín? So they attack, they always attack. I do speak about this for a long time, okay? So and family mi, ẹ jẹ́ n sọ fún yín, we are so many. Bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, a lot of people have teach people, wọ́n ti tún àwọn èèyàn, wọ́n ti wọrí àwọn èèyàn tó yẹ pé they need help. You can even, ó ń ṣe owó nìkan ni help, àti owó gan náà, owó help náà ni. A lot of people need help because of way and manner others has, I mean, taught, teach you how to betray. So a lot of things to go wrong. So I pray kódẹ̀ tó di pé nǹkan lè come back to normal. I am telling you, it take a time. Home is not built. Wọ́n máa sọ pé home is not built in a day. Ibẹ̀ gangan ni. When trust is, I mean, it's been broken, when disappointment, you face disappointment ní gbogbo ibi tí ó yẹ kó ti face ẹ̀, you in fact, only God save people like that. Somebody like us, only God ló save wa. Èsì lẹ́ẹ̀kan sí, ó yẹ kí n gbé wọn sí orí platform mi. Kábíyèsí inú sì ń bí mi. Ṣẹ́ra ṣẹ́tìrí wọn, àwọn ọ̀nà ṣẹ́tìrí wọn bẹ́ẹ̀ tọba àkádìrí mọ̀mọ́ ṣẹ́tìrí wọn. So I no dey lie, I no dey form. Bọ́n ṣe ń ṣe nílé bàbá mi, ẹ ti gbọ́ bọ́n ṣe máa ń dress ní gbogbo ọba wa. Ìgbà míì a máa ń dádé o, but because wọ́n believe pé adé yẹn, ọwọ́ ni wọ́n fi ṣe. But tígbà tí nǹkan kí ló ń tayọ̀ lójú yẹn, atayẹ ta o, àbí àpòpọ̀ mi gbóná sí ẹ̀ nǹkan kan fi mi nímú. Okay, so that's kábíyèsí ọba Olúkàrẹ́, original ọba nìyẹn of Ìkàrẹ́ land. So ẹ má dẹ̀ wo, mi ò sọ pé wọn ò ṣe bẹ́ẹ̀ yẹn ń gbé adé gẹ̀gẹ̀, adé kan ṣé mo pé adé yẹn gẹ̀gẹ̀ ó ń cause problem. Ẹ má dẹ̀ jẹ́ kí n tàn yín, ọwọ́ ni wọ́n fi ṣe adé. Adé good, ṣó ti yé yín? Like ilẹ̀kẹ̀, kó design orí ẹ̀, kó design ara ẹ̀, bí pé wọ́n bí wọ́n ṣe ránṣọ́ sí máa tó bead sí. Majority of àwọn adé yẹn, bead náà fi ṣe wọ́n, bead ni. Wọ́n bá dẹ̀ ti gbé nǹkan sílẹ̀ tó bá ti pẹ́ náà nígbà mi kó tó ti bó di bóyá wọ́n sọ pé ẹ wọ́n ti conjọ́ sínú ẹ̀, ó ti di nǹkan. I don't want to talk about that, but I'm just telling you, I've told you before that kábíyèsí ọba àkádìrí mọ́mọ́ o àti gbogbo Olúkàrẹ́ original tó bá ti jẹ, àwọn ọba tó ń jẹ nílùú wa, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ò believe nínú too much ọba olóyè. Wọ́n ní àwọn èèyàn onímọ̀ ìjìnlẹ̀ gan sọ pé we can have many assistants, but we can have only captain, and king is like a captain, but when you have different captain, you have different captain. Nígbà tí èmi ń dàgbà, àwọn baálẹ̀ ní Ọ̀kọjà, Ọ̀kọ̀run, Òkègbè, Ùkù, gbogbo àdúgbò oríṣiríṣi, Ìgbẹ̀dẹ, everybody has àwọn tó máa represent tó máa lọ sílé kábíyèsí, but tó bá kan. But these days, People cause a lot of problems so that they wọ́n wá sọ the politics, so that tí gbogbo wọn bá ń jà, àwọn tó ń cause problem yẹn sílẹ̀, wọ́n máa rọ́wọ́ mú. Eléyà máa wá fèsì eléyìí, eléyà máa wá fèsì eléyìí. So politics ni, okay? Wọ́n gbà táwa ń dàgbà, gbogbo orú commotion, trouble yẹn kò ṣe bẹ́ẹ̀ yẹn, kò bẹ́ẹ̀ yẹn nísìnyí. So but original ọba Olúkàrẹ́ lẹ́rí yẹn tí mo ṣe sọ pé láwà ní la máa ń dé, but a ní adé bọ́wọ́ náà fi ṣe adé yẹn. So àfẹ́jọ́ púpọ̀. We submit to God, we believe in God, we trust more God than any other thing. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? And if you have tasted God, and if God is really in good, I mean good to you, in existence to you, because tó bá pẹ́ Ọlọ́run tó bá rí àwọn èèyàn kan sìn tí bá jókòó sínú ilé, in fact, ó yẹ kí n lọ fún, ó yẹ kí n pe àwọn Guinness Book ni wípé ẹni tó lè jókòó sílé tí mo kàn lè ní ọdún. Ọlọ́run jọ, tí bá ní iṣẹ́ mi nílé tó yẹ pé orí kọ̀ǹpútà ni mo ti ń ṣe àwọn nǹkan mi, tí mo dẹ̀ ní ẹni tí mo lè rán níṣẹ́ láti jáde lọ ra nǹkan tí bá fẹ́, àwọn nǹkan tí bá fẹ́ ṣe, mo lè wà nínú ilé fún ọdún pípẹ́ tẹ́ ẹ̀ ní ojú mi ta, kò dẹ̀ ní sí nǹkankan, kò dẹ̀ ṣe pé bóyá nǹkan ṣe mí yẹn, to understand? So kò dẹ̀ ṣe pé bóyá mo lazy láti rìn àbí pé mi ò rìn. I will do my exercise. Ọlọ́run níjẹ́ rìn Ìbàdàn láàrin Èkó. Inú ilé mo lè ṣe exercise, mo lè rìn bíi pé bóyá èèyàn rìn lọ, ó sáré lọ ṣe gym lọ síbi tó jìnnà. Mo lè rí 10 kilometre nínú ilé bó ṣe kéré tó yìí, mo lè rí 10 kilometre mẹ́. Kọ́lọ́run má ṣe mí ní yàtọ̀ sí pé èèyàn ṣe gym, Ọlọ́run má jẹ́ kí n rí ìdààmú tó wà máa mú kí n sá lọ, kí n sá bọ̀, kí n sá lọ sókè, kí n sá lọ sódò bẹ́yẹn. So ìyẹn bó ṣe jẹ́. So now, disappointment, mo wá sọ pé àwọn tó betray, betrayers and disappointments. When people betrayed you, you be disappointed, and a lot of people wọ́n betrayed wọn. So some people, many people died. Disappointment, when people betrayed you, eh? Betrayers, the betrayers, they, no, I'm not calling you, you are not betrayer. I'm not calling Sarah. I say betrayer, sorry. So betrayers are, they are killers. Are you with me? Betrayer, they are what? They are killers. Mi ì tí fẹ́ sọ̀rọ̀ adé yẹn tó ní ìsìnlá ìyọba Olúkàrẹ́ yẹn, ẹ lè gbọ́ pé adé kan wọ́n gbé lọ sí Ìgbẹ̀dẹ o, àbọ̀n gbé lọ sí Ọ̀kọ̀ọ̀rún o. Ṣe ti understand? Ẹ lè gbọ́ ọdún ìgbà tí ọ̀rọ̀ ọba Ìkàrẹ́ tó ti ní issue, tó ti fẹ́ ní issue nígbà yẹn, àti 1970 something ló ti bẹ̀rẹ̀, nígbà àwọn tígbà tí àwọn politician àti dé tó kọ́kọ́, nígbà tí àwọn Akíntọ́lá nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi ò fẹ́ sọ story torí story tí bá sì kéré, àti pé story time kọ́ la wà báyìí. Ṣé ti yé bẹ́ẹ̀? Experience time àti àwọn betrayers, betray, disappointment. Ṣé ti yé bẹ́ẹ̀ yẹn? Like me, the people, the set of people who actually fought, who dealt with me, okay, they scared a lot of people. And to àwọn èèyàn wá bìlì pé bóyá àbó ní problem mi ní issue, but àwọn yẹn, people are afraid of them because they are deadly. Do you understand? They are deadly. In fact, kábíyèsí, bí mo ṣe dé sí Nàìjíríà, tí n bá ń bọ̀ sí Nàìjíríà, ó yẹ kí n pè wọ́n o, olórí o, kìnìkan kìnìkan. Ẹ ti understand bẹ́yẹn? The way I'm doing things now, as if I don't have people. But one thing, don't forget, I have people and I have God. The only thing, I don't trust my people, and not me alone. A lot of people have caused that in our society, that they have made your family your enemy. They made your husband even your enemy, your wife your enemy, even children the enemy of their parents. Okay, so politics, let me put it, politics. Okay, so these days I pray that our politics, our politicians will not be deadly. The God Almighty will touch their mind to be godly, because when the politicians actually want to play politics, they will be demonic. When people, Bible saying the kingdom of God suffer violence and the violent people take it by force. It's not kingdom of God. It's not the kingdom of heaven. It's the kingdom of politics. In the kingdom, in the throne of this world. People take it by force. And some people have to be deadly, they have to be wicked, they have to smash others, they have to destroy others for them to achieve and get to their goal. You understand? So people are practicing for that. So you don't need to preach that to people, because people learn, they quickly learn, they grab bad thing more than good thing. You don't need to teach people how to be wicked before they are wicked. Okay? Now, I listen to a lot of show, a lot of program. Àwọn tí mi bá fẹ́ wò, bá kàn tí rí wọn gbà mí tó bá ń post ara wọn sí mi, I delete it. Actually, I'm telling you that kì í ṣe pé bóyá mo bínú sáwọn ẹlòmíì gan, but when tó bá face betrayal, tó bá ti rí àwọn tí torí àwọn ẹlòmíì báyìí, tá bá sọ̀rọ̀ máa lọ́wọ́ sókè. At times, tí bá sọ pé you don't know where your problem is coming from, it's a big lie. You understand me? So, and some people, let me tell you, some people who are threat about you, if they want you, instead of them to come, they believe they are bigger than you. Another dimension of wicked souls. They believe that they are bigger than you. Instead of those people to approach you directly, We love you. We want you to be for us. We want you to be in our caucus. We want you to be in our surrounding. We want to, you understand me? Because if some people actually come for you directly, you can actually build them. But because they want you and they still want you that, okay, well, they want you to be cheap. They want you to be cheap. What they can do is to beat people around you, scare them away, make you alone, so that they can be drawing you close to themselves. And you'll be forced. And the moment when you are getting close to them, getting close to them, they will try to behave little good, good. They are still going to show their character because they are betrayer. You understand me? Hey. So, in the concern ni pé, to cut the story short, is that a lot of people in my family, I have a lot of people. We are so numerous in my family. My family, kí n sọ fún yín dáadáa lónìí, wọ́n máa ń fẹ́ ara wọn bí tán pọ̀ tó. Ìkan nínú àwọn ọmọ family wa yẹn, mi ò fẹ́ dárúkọ tó bá dárúkọ lómi náà máa pó. Ó fẹ́ ẹni tó fẹ́ náà, bàbá tiẹ̀ kọ́ ilé síwájú báyìí, torí inú ilé wa wọ́n pè nílé odi, inú odi, inú ilé odi, odi yẹn mí pé fence house ní òkè ọ̀là, òkè ọ̀là nílé wa, òkè ọ̀là ni wọ́n pè bẹ́ẹ̀. For you to know pé àwọn ọba yẹn, ibi tí wọ́n ní owó dé, ṣe ti understand bẹ́yẹn? Òkè ọ̀là, àdúgbò wa òkè ọ̀là ló ń jẹ́ òkè, wọ́n pè ní òkè là. Ṣe ti yẹ yín báyìí? Ní èdè ìlú wa òkè là, that mean Yorùbá òkè ọ̀là. So ilé títí bàbá tiẹ̀ ó wà ní the same father ní ẹni origin kan ní gbogbo wájọ ní, but bàbá tiẹ̀ jí tiẹ̀ náà ó wà níwájú báyìí. Ẹni tó ń fẹ́ ó wà nínú ìdí tí ìyàwó, I mean, ilé bàbá títí ẹ̀ ó wà níwájú ibi tó ń fi gbogbo àwọn ọba tó ti wàjà nílé bàbá mi yẹn tó fi kọ́ sí. So the same agboolé báyìí náà fẹ́, they marry themselves. Ẹni tí mo ń sọ yẹn gan, lára àwọn èèyàn tó ń mọ̀ dáadáa ni. Ṣó ti yẹ yín mẹ́yìn? But nǹkan tí mo wá fẹ́ sọ lónìí ni pé some of us, we are fighting some things today that we actually cause. I'm not saying me, but let me put that way for people to really understand my philosophy, my language this evening. So a lot of us are fighting things that we actually cause. Because a lot of people now today, because of what they want and what they want to acquire, what they want to achieve, they're causing trouble. They will come back to be fighting the trouble. And what they achieve on allowing those evil things, they are not going to enjoy it when it is time, because they have caused a lot of trouble during the time, the process, when they were very desperate, looking for that thing. You understand me? So we are busy today, a lot of us fighting what we have caused, maybe by your father, by your mother, by your sibling, one person in your family. Do you understand? So I'm going to advise before I continue. Please, whatever you want to cause today because of desperation, because of your situation, because of your whatever you may be going through right now, think twice before venturing into it. Because by the time you cause it, excuse me, you are not going to face it alone. You are not going to face it. That's what some of it, they call it generation problem, generation curse. You know, táwọn èèyàn bá fẹ́ wò tó bá ti wá rí pé àmà tí wá kiri títí tí kò mọ̀ ṣe kọ́, wọ́n á sọ di generation curse. But I'm telling you today, at this junction, we can make things right and make little, little of it. Please, I just don't send message, don't ask me for money, people. I'm begging you for God's sake. Okay? The other day, I was telling people that, hey, thank God, I have the people who send money to my account. A lot of people want me to come out and come and tell them how much they send to my account. I won't tell you what is happening. I won't tell you. Because I know that some people will jealous me. Some people will jealous me. Anyway, I'm not saying you should not jealous me, oh, but don't wish me bad. Don't bewitch me. Don't wish on me. Because any evil that generates from that your hatred for nothing is coming back to you. Ìgbà náà máa sọ pé we don't even know what she's doing. You can call names. Then, you see, one secret is this again. And I noticed this from my àwọn àgbàlagbà tó wá láti ìlú mi àti àwọn tó wá láti ilẹ̀ Haúsá gbà yẹn. They do say that wọ́n fẹ́ lọ bá àwọn kan tó máa ń bẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n fẹ́ lọ bá ẹni yóò máa ń bẹ Ọlọ́run, kò kí ń jáde. Some people, they eat o, kó ṣe ojoojúmọ́ náà ń gbàwẹ̀, but going out every frequently, wọn kì í jáde all the time. They deny a lot of activities. But when they are sitting ní orí, wọ́n máa ń rò pé orí awọ tó jókòó sí yẹn àbí inú ilé tán ìkúnlẹ̀ yẹn ló máa ń rí di agbára. No, they reserve themselves. They focus on things that are necessary. They deny a lot of flesh things to focus on things. And when you deny a lot of good, I mean a lot of things, you starve yourself and you focus on, like you conjure talking to God, God to answer. Okay? Ọlọ́run wà o. Torí ẹ̀ tó bá jẹ́ pé kò sí Ọlọ́run, Ọlọ́run wà. We are not going there today. Now, please, we can minimize the problem we are causing in our society.
We can minimize the problem you are causing to unborn children. You can minimize the problem you have caused. Yes, some people, àwọn tó ti lọ, a lè bá wọn sọ mọ́, because a lot of people tó ti lọ gan, those who have died, tó bá reverse, tó remind, I mean, tó reverse, tó bá jẹ́ pé wọ́n lè recall, àbí ó possible kan lè máa rántí nǹkan tó ń ṣe nínú ayé. It's possible tó bá yá kán débẹ̀ bọ̀ kán má lè padà wá mọ́. Ṣé ti yé bẹ́yẹn? Wọ́n á mọ̀ pé there is some mistake tí àwọn ti ṣe tí ò yẹ kán ṣe, bóyá tó jẹ́ kí ó yẹ kán live long o, àbóyẹ kán live better than that o, tí wọ́n ṣe. We can curb some situation. Don't let us allow things that are bad in society. Let me now, we want to discuss about betrayal. Let me start with people who betrayed me. Who are the people who betrayed you? What is betrayal? Those who fought me, those people who hate me, those people who are just showing muscle unnecessarily, showing power for nothing, that cannot even fight, they cannot contest with their mate, real ẹgbẹ́ wọn gangan, wọn ò lè dúró tì, but just want to show muscle. They are not even betrayal. Those one are being threats. I don't know what they see. They are being threat, but those who betray are those people who now are afraid of them and even submitting to them to betray their own person, to betray their person they're supposed to support. The people, a lot of people that you want to please at times, to displease that person that you are actually born together, that you're supposed to be together. Do you know that most of them, they cannot help you? And even if they have power, they don't help. Yes, those of you who betrayed your savior, your angel, because in no family, most of the time, àwọn èèyàn tó máa ń ranra wọn lọ́wọ́, they are both from family. Every family ló máa ń ní leader kan. All the family, gbogbo ìdílé tó wà láyé ló máa ní leader kan. Yẹn mi pé you have one person among you that is taller than others, even in stature, financially, materially, academically, in all form, tó jẹ́ pé ìkan nínú wọn máa jù kan lọ. So, but a lot of people, that's why a lot of people are crying today. Some people want to place themselves for you, that they are going to be there for you, and they are not going to be there for you. A lot of us today, we are being disappointed also, not even betrayed. We are being disappointed because we are expecting a lot of people that cannot be there for you. Somebody that can be there for you without asking you for anything. Tó bá jẹ́ pé ìkọ̀kọ̀ ò tí ì dá family yẹn rú, tí wọ́n sọ pé wọ́n ní ogun kan, tí ó dẹ̀ jẹ́ pé betray kan betray ara wọn ló ń jẹ́ ogun yẹn, kan máa sọ pé okay, ẹni yẹn ló máa, ẹni family yẹn máa sọ pé this is my family. If it's looking good, it's going to, ó máa enhance your glory. If it's not looking good too, it also depreciate your glory. But today, because people that want us to be their carcass, that want us to be instrument they can use of, I mean, weapon that can form against others, they use, we betrayed our own person and follow those ones. And that's why you see a lot of family too are wretched. A lot of family are in crisis. Our country is in trouble. Our country is in trouble because whatever we produce to our, so I mean, we produce also in our family. Also, we are going to, we are also in part of the society. We are presenting to society as well. So if you betrayed your person, áńgẹ́lì ẹ, let me tell you, somebody lè wà lókè lọ́hùn yẹn kó ní owó àbí kó lówó gan kó tiẹ̀ mọ́, ó lè má jẹ́ áńgẹ́lì ẹ o. Áńgẹ́lì ẹ tó bá fún ẹ, tó bá lọ ṣe mistake, tó betray áńgẹ́lì ẹ by crucifying your áńgẹ́lì, your angel, it could be finished for you. I am telling you, when you listen to me today, I don't want to mention name direct, but I'm still going to mention name. Now, ìgbà tí mo ti dé Nàìjíríà nsìn, ó yẹ kí n ti lọ sí Kàrẹ́. Ṣó ti yé yín? Màá máa pè nígbà kí n tó dé Nàìjíríà, mo ti pe daddy, mo máa ń pè ìyàwó wọn. A dẹ̀ máa ń sọ̀rọ̀, mo máa ń pa àwọn náà. I have this number. I have a lot of people. But when I came to Nigeria now, wọ́n rùn sí mi. Àwọn tí mo rí gan, bí force ni. It's like force. They now know that your our flesh, you know, we our mind, we cannot cheat nature. So when people hunt us, we feel it. You know, at times when you want to do something, your body also resists some things. So body me, you know, when you want to do it, say, okay, was you preaching, you know, it's now irritating, I feel irritated, you know, for some things. And if the care is not taken, they say, she's hating people who have betrayed you. When Jesus, they say Jesus is coming back. If Jesus, if you come today, do you think he's going to wash it? Because in the Bible, wọ́n ní kò ní wá pẹ̀lẹ́rìn. Èrè kọ́ nìyẹn wípé when you hunt somebody, let me just tell you, teach that, let me just teach you that verse. You see, when you hunt somebody, you betray that person. Another coming of that person is not going to be the same way. Kò ní rí bó ṣe sọ tẹ́lẹ̀ mọ́. Torí ẹ̀, tó bá wà lónìí, if anybody is actually your angel, áńgẹ́lì ẹ̀ tí ò dẹ̀ ṣe burúkú fún ẹ, don't let anybody use you against your angel, because ẹni yẹn gan tó bá ní nǹkan kan láti ṣe fún ẹ, Ọlọ́run lè má gbà á láàyè nítorí pé o betray, o dẹ̀ ṣe nǹkan tí Ọlọ́run ò fẹ́. Ṣé wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Tó bá tún wá fẹ́ ṣe, tó bá tún wá yá gan, Ọlọ́run tún lè fi sí lọ́kàn kó má rí nǹkan kan ṣe fún ẹ. Tó bá tún fẹ́ force láti ṣe nǹkan kan, lè ṣe òun náà, àbí kí nǹkan kan ṣe é.
So don't let anybody destroy. Pa áńgẹ́lì ẹ, áńgẹ́lì ẹ. Tó o bá pa áńgẹ́lì ẹ, wọn ò ní fún wọn ní. Everybody ló ní áńgẹ́lì tiẹ̀ nínú ìdílé ẹ, nínú ilé ẹ. Tó bá pa áńgẹ́lì ẹ, wọn ò ní fún ẹ títí wọn. I wish lẹ́yìn bí mo ṣe rí kábíyèsí, kí n dẹ̀ gbé wọn, kábíyèsí ọba Olúkàrẹ́, kí n fi wọ́n ṣe DP mi, kí n fi wọ́n ṣe, kí n máa post wọn. I am telling you, I am angry because people have made him, I mean, kì í ṣàwọn àti àwọn gbogbo surrounding yẹn to betray me. Not him alone. Talk about mother, talk about brother, talk about sister. Kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kò ń ṣe èmi nìkan ni wọ́n máa ṣe fún ní ayé yìí. Wọ́n ti tún ṣe fẹ́ lómi báyìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ tẹlómi bó ṣe wà yẹn. But èmi, Ọlọ́run jẹ́ kó long bóyá a lot of people can learn also from it. I remember ní 2020, 2020, torí ẹ, when you call somebody tí o sọ fún ẹ pé pè mí ní daddy ẹ, I'm going to be your daddy, má pè ní daddy ẹ. A lot of us today tó ní ṣátá tí gbogbo brain ẹ ti wà tó wá ní mental problem, you call people, you rely on people that tó yẹ kó rely on. A lot of people have hypertension, VP, serious heart problem because they stole, I mean, they gave their heart to people who don't want it. Okay, that 2020, before kí n tó travel, you know, they telling me I'm not fond of looking for family, looking for people. Yes, and it has been in me. When I'm trying it to also force things, it doesn't work. Yes, it doesn't work. I do go to daddy before traveling to America, US, from US to America, where people disturb me then. I go to many places. Àti honourable tí wọ́n sọ pé wọ́n fi ọmọ wọn tí wèrè kan ní tó lọ pa ọmọ wọn dànù gbà yẹn. I went to his house too. Mi ìbá wọn lé jẹ wọn náà máa wálé ìgbà tó yá wọn wá. But nǹkan tí mo fẹ́ sọ lé mi ìfẹ́ go deeper into the story. Ẹ̀wọ̀n nǹkan tó ń ṣe tó dùn mí gan. Ibi tí mo ní ìfẹ́ ilé bàbá mi dé, kọ́lọ́run jọ̀ọ́ kó bá mi tẹ́ bàbá mi kó túbọ̀ kó máa continue láti máa rest in peace. I love my daddy more than my mom. Kì í ṣe rọ́ o. I love my daddy more than my mom. And let me tell you today too, my daughter love his father more than me. Kò ní choice ni o. Yes, I'm telling you. So bọ́lọ̀ ń ṣe ṣe nìyẹn. Do you understand me? I love my father more than my mom. Maybe because mi ò rí, kò dẹ̀ ṣe burúkú fún mi rí. Ṣe ti yé bẹ́ẹ̀? I so much ìgbà tí ilé bàbá mi, mi ò like ogun o. Anybody bá sọ̀sọ̀kúsọ sí mi lórí, jealousy ló pa àwọn èèyàn kù. Wàláì. Táwọn èèyàn bá sọ̀sọ̀kúsọ lórí ọ̀rọ̀ mi, jealousy ló bà ayé wọn jẹ́. The telling story, a lot of people tell story tí ò ṣe tèmi, tí wọ́n tiẹ̀ mọ̀ mọ́ mi rárá. Ṣé mo pé bí bàbá mi ṣe ní ogún, mi ò worry nípa ogún yẹn. Àwọn ẹ̀gbọ́n mi ló máa ń worry nípa ogún. Ó ti fẹ́ gbèjà ẹ̀gbọ́n mi rí tí mo sọ fún pé kó tó di pé mo wá ní trouble gbà yẹn. Bóyá Ọlọ́run kò fẹ́, ó wò pé tí bá dáwọ́lé ńgbà yẹn, ó possible kí wọ́n yán kí mi, torí àwọn ẹ̀gbọ́n bàbá mi yẹn, my daddy is the last born of his mother, so they are terrible. So mo pé tí wọ́n bá wà láyé lónìí, terrorist máa pè wọ́n, torí àwọn tó bá ti ń pa èèyàn yẹn, ẹ̀mọ kan tí máa ń pè wọ́n nìyẹn, wọ́n lè pa èèyàn. Yeah, they, especially people who can, àwọn èèyàn ń pa èèyàn, tó pẹ́ tó ti ń pa èèyàn, ó ti yé, ó kàn jẹ́ pé wá ń kọ́ mù, àwọn èèyàn wá ń gbójú síta, wọ́n wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ these days. Mo máa ń gbèjà àwọn ẹ̀gbọ́n mi yẹn, mi ì like ogun. Ọjọ́ tí ẹ̀gbọ́n mi ní 1988, kó tó di pé mo wá ní trouble few days later, my sister was telling me about wọ́n ṣe ń ṣe ogún bàbá mi, tí gbogbo àwọn family yẹn, ẹ̀gbọ́n wọn ló gbé dání, tí gbogbo wọn, ètò ń lo oko, ètò ń lo mọ́tò, ètò ń lo àwọn mọ́tò, ètò ń lo ilé, ètò ń lo gbá tó ṣàlàwò. So she will be bitter. So tẹ́mi kẹ̀lẹ́rẹ́ tó bá ti ń complain bẹ́ẹ̀, máa wò pé kí ni mo lè ṣe fún láti mú wà happy o, tó láti pẹ̀tù sí wọn nínú o. Màá ní mo máa ń ṣe bí ẹ̀gbọ́n fún wọn, àwọn lẹ̀gbọ́n mọ̀tà wọn, èmi máa ń ṣe bí ẹ̀gbọ́n fún wọn. So mo ní let me go, jẹ́ kí n lọ sun pọ̀. Mo ní okay, tí wọn bá dẹ̀ ti ṣe dáadáa fún wa, tí wọn ṣe fún yín bẹ́ẹ̀ now, ká kúkú bọ̀n ẹ̀ is the issue. Kò pẹ́ tí mo sọ̀rọ̀ yẹn, kò pẹ́ tí mo ní issue yẹn, mo fẹ́ gbèjẹ̀ ẹ̀gbọ́n mi. Bó tí mo fẹ́ sọ lélẹ̀, ìgbà tó tún wá yá, tó bá jẹ́ wípé mo ti ní connection bí mo ṣe lè get in touch pẹ̀lú àwọn tó wà ní ẹni tó dẹ̀ lè fún mi ní connection yẹn, tó lè máa bá mi represent wọn, kó máa bá mi lọ, mummy mi ni. So kò sí, we have a lot of differences. She have misbehaved very well to me. She have shown me too much hatred. So me too, I show her little about my life. Yeah, I don't show her apart from ìgbà táwọn ọmọ ọ̀dọ̀, àwọn àbúrò mi tí mo ṣe wá kó wọn wá sọ́dọ̀ mi, àtàwọn èèyàn fa ọmọ màmá mi tí mo ṣe kó wọn wá sí South Africa gbà yẹn. I don't show too much of myself to people.
Especially my family. I can still show to outsider tí ò mọ̀ mí rí. Máa kọ̀ wípé tó bá ṣe nǹkan kan fún mi, tó bá ti ṣe bí ìwé báyìí, mo ti pa ẹ́ tì láyé ẹ̀ ni, ká má pàdé mọ́ lọ ní tiẹ̀. Òde orúkọ bàbá mi ló ń jẹ́ òde orúkọ ìyá mi. So àwọn family yẹn tí mo mọ̀ pé kò síbi tó lè dà wọ́n sí ẹ̀, máa avoid wọn. Do your things, I no go penetrate you, I no go want to see you. Don't stop my life. Ṣé ti yé lẹ́yìn? So, and I've used to that lifestyle because my mommy got married the moment, I mean, after tí bàbá mi kú, wọ́n lọ fẹ́ lómi. Wọ́n gbé èmi ni mo wà ní ìkókó mi tí pé 3 months, wọ́n gbé mi lọ sí ibòmí lọ fẹ́ ọkọ. Ṣó ti yé mẹ́yẹn? Bí pé wọ́n gbé Jésù sá kúrò nígbà tí ọba Hẹ́rọ́dù wá kiri, wọ́n gbé èmi kúrò nílé bàbá mi láti lọ tọ́ mi ní ibòmíì. Ṣó ti yé yín? So now, ibi tí mo lọ, wọ́n mọ̀ pé mi ò ṣe ọmọ bẹ̀. Ibi tí mo ti wà láti ilẹ̀ mi náà ti mọ̀ pé this person o, ibi tí bá tó gbé mi lọ, I'm not part of them, but there's something different. Àwọn kan mọ̀ pé there's something different about me. Ṣó ti yé bẹ́ẹ̀? So mi ò use mọ́yàn. For me, tí mo ti ń dágbé ayé mi láti ilẹ̀ yẹn pé lonely, lonely, I mean lonely, I'm now used to it. Yes, ẹ mọ lonely life yẹn, I'm now used to it. Ṣe rí àwọn àǹtí mi, ṣe rí àwọn ẹ̀gbọ́n mi tó kù yẹn, they are not used to lonely life. Wọ́n gbé láàárín àwọn family gbàmí, kélé dédé lọ sọ́dọ̀ ilé, kélé dédé lọ sọ́dọ̀ ilé, kélé dédé lọ sọ́dọ̀ ilé. Kò sí ẹnìkan tó lè sọ pé mo wá sílé òun, tó máa sọ pé Ṣadé rè o, Ṣubúládé rè o, ó wá sílé òun. Láti gbà tí mo ti kéré. Ṣó ti yé yín? So tí mi ò bá ríbi lọ, tí mi bá kúkú ti ṣòwò, tí ó bá tó time tí ò síṣẹ́ àbí tí nǹkan kò tí wà òkè, máa jókòó mi, máa calm, máa dẹ̀ máa bẹ Ọlọ́run. So I'm used to that lifestyle. But nígbà tó yá, people now telling me that this lifestyle o, you have to change it, and it's different, it's also different, it's difficult for you to change your lifestyle tó ti ń lò láti kékeré. Lẹ́sẹ̀ pé tó bá ti ń jalè, tó bá ti jẹ́ pé láti kékeré tó ti ń jà, ó máa difficult láti filẹ̀. Kò sí bó ṣe lówó tó, tó bá dàgbà, ó máa jalè. Tó bá jáṣẹ́wó ló ń ṣe, wọ́n sọ pé torí pé kò lọ́kọ ló ṣe ṣaṣẹ́wó yẹn. Tó bá tún lọ́kọ tán, ẹ kọ́kọ́ ẹ máa sùn pẹ̀lú ẹ̀ 24/7, àìtí máa ṣe kí àwọn ẹ̀ máa please ẹ̀ 24/7, because that has been in his blood. Ó ti bẹ̀rẹ̀ láti kékeré. Ní téèyàn bá ti di tó ti bára kú fún èèyàn tó ti bẹ̀rẹ̀ láti kékeré, ó máa ń difficult. Torí ẹ̀ ní òyìnbó àti àwọn èèyàn tó bá ní ọpọlọ, they will teach their children whatever they want them to be start nígbà tó ti wà ní kékeré. Torí nígbà tó bá dàgbà, tó o bá ti kọ, kò lè mọ́ ṣe mọ́. Tó bá máa ṣe, ó máa á dàbí pé ó ń pọ́ ní ìṣe ni. Anyway, bó ṣáà ní mo wá ní mo máa lọ sígbà. So ní tí mo fẹ́ sọ lọ́rọ̀ ogun lélẹ̀, àwọn family mi yẹn, mo ti wá ní lọ́kàn láti gbà yẹn pé ilé bàbá mi, kó tó di pé mo kọ́ ilé gan fúnra mi, ilé bàbá mi ló yẹ kọ́kọ́ renovate. Níbi tí mo like bàbá mi dé, ṣó ti yé yín mẹ́rin? Ibi tí mo like bàbá mi dé, ilé bàbá mi ló yẹ kọ́kọ́ renovate. Ṣó ti yé? But nígbà tí wọ́n ti pín ilé yẹn tó ti pín èyí tó jẹ́ ti tèmi, tó ń pín sí ẹnìkan tí ẹ̀gbọ́n kan, wọ́n ṣàwádó sẹ́mọ̀. Àwọn kan wà greedy gan, wọ́n ní olè. Àwọn tó bá dẹ̀ ti ní olè, tó ní greediness bẹ́yẹn in our society, don't let us look at them, eh? Because nísìnyí, àwọn èèyàn kan tó tẹ́wọ̀n bá ṣiṣẹ́ bí mo ṣe ṣiṣẹ́ yìí, ẹ lọ gbọ́ sétí yín dáadáa o. Mo máa ń ṣiṣẹ́ o. When it's time for me to work, mo máa ń ṣe nǹkan gbogbo tí n bá fẹ́ ṣe ní àkókò tí n bá fẹ́ ṣe. Tó bá jẹ́ àkókò láti tọ́jú ọmọ, I will focus attention on that child. I will make sure pé tó bá gbà la máa fún, màá dẹ̀ tọ́jú ọmọ yẹn dáadáa. Tó bá jẹ́ gbà tó bá jọ́kọ̀ náà ni mo fẹ́ tọ́jú, màá tọ́jú ẹ̀ nígbà tó bá yẹ kí n tọ́jú ẹ̀ yẹn dáadáa. Anything I want to do, I will make sure I do it all my mind so that I can make it, I can prosper. I now have that mind, I have the mind. Ọdún tí máa lọ sọ pé mo fẹ́ lọ renovate ilé bàbá mi láti lè tukọ́, láti tún ṣe, all this olè, wọn ò ní jẹ́ kí n rí nǹkan kan gan ní bíi pé àwọn little little things tí mo ṣe rí lónìí, tí mo sì ń bẹ Ọlọ́run láì máa sọ pé kí ló ní, kí ló ní. Wọn ò mọ̀ ní tó bá mọ ogun tí mo ti jà, tó bá dẹ̀ mọ̀ bí Ọlọ́run ṣe nìkan ṣe bá mi ṣe single handedly. Tó bá gbọ́ pé lonely life mo live ẹ̀ ni, ó ti wá mú mi lára. Téèyàn bá pọ̀ jù sọ̀rọ̀ àǹdí mi, tí bá rẹ́rìn, tó bá ti ń pẹ́ jù, mo máa rẹ́rìn akọni. Tí bá ní ọkọ lónìí, tó bá jẹ́ tó máa ń fèsì kára, tí bá lọ bí iṣẹ́ tí mo dé, tí mo lọ bí ṣọ́ọ̀bù tí mo dé, mo máa ń fẹ́ ní privacy mi, because tí mi bá ní, èmi àtàwọn yẹn máa níjà tó pọ̀. Because èmi bí ṣe wà yìí, I sit alone, I think very well. My thinking always solid. At times God speak my instinct. When my instinct is talking to me, God design spirit, when he's ministering to me, kò tà sí atamátàsé ni. When God also wants to talk to me, nígbà tí bá fara jìn fún, kò sí nǹkan tó bá bá mi sọ, I will know that he will speak to me. Ẹ ti understand now? Tí mo sọ lélẹ̀, torí mo sọ pé wọ́n ṣẹ̀ mí, wọ́n betray me. A lot of people betrayed me. Some people told me that when I arrived in Nigeria, they say, "Ah, the only thing you need to do now is to go to Ikare. People really want to know me." Yeah, people know me now. People know me. And there's nothing tó jẹ́ irọ́ nínú gbogbo story mi. But àwọn kan kàn wà tó irritate mi. Má kàn máa wò pé ibi tí mo fẹsẹ̀ mẹ́rin lọ́jọ́ yẹn, kí ni mo gain gbogbo ọbẹ̀ yẹn náà? Mi ì gain anything. Ní tí mo kó lọ, mi kó padà wá mọ́, kò pé. Tọ́ bá tún wá fẹsẹ̀ wá, wọ́n wá rìn wá báyìí nílé. Kò sí bó ṣe lówó tó ní lárí jù ẹ lọ gan. In tó ní kékeré wọn ìfẹ́ gbà mọ́ títí wọn. So kí ló fẹ́ máa rìn káàkiri bí orí tó sọ́ǹgì? Ìgbà míì máa tún máa dúpẹ́ fọlọ́run pé, "Lord, I just give you thanks and praise because Ìwọ ló kọ́ mi bí mo ṣe máa dúró. Kì í ṣe loneliness ni máa pe lifestyle mi. Depending on God and trusting yourself alone, that's the kind of life tí Ọlọ́run gbé ẹsẹ̀ mi láti lé, ìgbésí ayé tí Ọlọ́run gbé mi láti lé náà. Ìgbà tí mo wá débẹ̀ yẹn, gbogbo ẹni tó ń pín fèmí, mo wá wò pé gbogbo eléyẹn tí bá ti kọ́kọ́ wà òkè báyìí, màá máa think of others. Kò rí bẹ́ẹ̀ mọ́ o. Mo dẹ̀ gbàdúrà débẹ̀ ni, kò ń ṣe bẹ́ẹ̀, kì í ṣe rọ́. When you things are good with you, tó jẹ́ pé when you are suffering, nobody is going to come around to rescue you. And the moment that thing, you are now have this little breakthrough, you think of other first. Èpè ni wọ́n ṣe fún ẹ o. Èpè àti àwọn some spells of bad spirit is working against you to enslave you, for you not to detect yourself, for you to honor things that are supposed to honor you, that you that are supposed to be blessed by some people, and now you are being a blessing to them. Mo ṣàwà ní kí n ní ìjẹ́wọ́ daddy mi rí ṣá. Nínú gbogbo ọmọ tí bàbá mi bí pátápátá, kò sẹ́ni tí ò jẹ́wọ́ ẹ̀ bí ò jẹ́ little àbí nǹkan kan. Èmi nìkan ni mi jẹ́ kí n gbá nínú owó bàbá mi, yàtọ̀ sí food, bóyá bàbá mi ra food kó tó di kó kú, tí mo dẹ̀ sí pé 3 months nígbà yẹn, 41 days ni mo wà nígbà tí bàbá mi kú. Mi ì jẹ́ anything nínú owó bàbá mi. But I have this mind that ilé bàbá mi yẹn, despite that ibẹ̀ ní ilé bàbá mi kò bẹ̀ ní wọ́n sin bàbá mi sí. It's a nice house nígbà yẹn. It's a nice, fantastic house. Ẹ mọ̀ pé tó olówó ló ń kọ́ sí ẹ̀, téèyàn bá kọ́ sí ẹ̀ tó tún wá ṣe àwọn design kan sí nígbà yẹn, ẹ mọ̀ pé olówó gidi ni. Wọ́n á ní mo fẹ́ tún lè yẹn ṣe. Mo gbé ológun ajẹbíríkì, ológun ajẹbíríkì, ológun ajẹbíríkì. Mo ṣáà wo gbogbo nǹkan ṣe, but kò tún dùn mí mọ́. Gbogbo wọn yẹn, kò ṣe pé wọn ṣẹ̀mí rí o. Ológun ajẹbíríkì yẹn, bí ẹ̀gbọ́n mi kan, ó wá síbí báyìí. Ìgbà tí mo ní kó wá yẹn, torí pé mo fẹ́ wó ilé yẹn, mo fẹ́ tukọ́. Nítorí yẹ kí n ṣe ń gbà yẹn, ìgbà tí mo nílé ilé tèmi àbí ilẹ̀ tèmi ló yẹ kí n bẹ̀rẹ̀ ńgbà yẹn, kí n bẹ̀rẹ̀ sí ní kọ́. Ṣó ṣe yín? Àbí kí n sọ pé okay, but èmi mi ò tún fẹ́ máa plant sí àwọn ibì kan tó yẹ pé a máa fún mi trouble. Ṣe to understand? I call quickly. I said that I want to renovate the father of my daddy's house. Mo bẹ̀rẹ̀ ilé yẹn. Àwọn set of people yìí, àwọn ló jẹ́ kí wọ́n ṣe ọ̀bọ̀ tèmi. Wàláì tàláì, mo ti mọ ogun táwọn èèyàn gbé tì mí torí àwọn èèyàn kan mi nítorí ẹ̀ betray wọn, because they are not mo wúrà mi, kò sẹ́ni tó ń pọ̀ mi up to date. Wọ́n láwọn èèyàn yẹn, wọ́n lè sọ mí dolówó, wọ́n kàn máa sọ mí di, wọ́n rò pé wọ́n lè sọ mí di tọ́lọ̀ ń fẹ́ gògògò. Ṣó ti yé mẹ́yìn? Torí tó bá ṣe débì kan, wọ́n rántí ẹni wọ́n lè ní à ẹni tá tiẹ̀ ń ṣoore fún táàmù ẹni tó bì kan àbí tá tiẹ̀ mọ̀kan tó lè dà lọ́la, ẹ jẹ́ àmà ṣoore fún níwọ̀n, torí àmọ́ tó lè dà lọ́la. Ilẹ̀ ṣe máa rí pé tó lórí kan bá gbé ẹ débì kan, á kàn déédéé sọ ẹ́ lẹ̀, torí a máa sọ pé àwọn ọmọ nǹkan tó lè dà lọ́la, kó má lọ di ẹni tó máa bẹ̀rẹ̀ sí í ba yé wa jẹ́, kó má lọ dogun fún wa. Tó bá tún wá lọ jù wá lọ, kí la máa sọ? Ṣó ti yé? Ìyẹn lè ṣe máa rí pé we face disappointment everywhere. Mo ṣá bẹ̀rẹ̀ sí ní ṣe léyìn bọ́ọ̀ yẹn. Àwọn tó gbógun yẹn náà, I know them. Wọ́n bà gbogbo nǹkan jẹ́. Ẹni tó yẹ pé ọmọ bàbá mi, ẹni tí wọ́n ẹ̀gbọ́n mi yẹn, ó nìkan bí tí ilé yẹn bàjẹ́ dé, tó ti bàjẹ́ dé, kò sẹ́ni tó lè rent ilé yẹn mọ́. Ṣé ẹ mọ̀ pé ní village, kò sí ilé ṣe rí tí wọ́n ní rent ẹ̀ bọ̀, kò sẹ́ni tó lè rent ilé yẹn mọ́, nìkan ló wá ń gbé bẹ̀. Wọ́n nílẹ̀kùn yọ, igbá yọ, àwo yọ. Ẹ̀ tó understand? A dẹ̀ mọ̀ wípé àwọn kan tó bá fẹ́ bayé ẹ̀ jẹ́, wọ́n á kàn mọ́mọ́ bí àwọn ìkà náà sí ẹni ìkà náà làwọn náà, wọ́n á kàn bàjẹ́. Good evening. So ìgbà táwọn ń ṣe léyìn lọ ṣá, mo wá pé mo pe mo èyí tó jẹ́ bíi ẹ̀gbọ́n mi tó ń gbé bẹ̀, tó jẹ́ pé ó ti jókòó síbẹ̀, òun nìkan ló jókòó síbẹ̀, tó wá táwọn èèyàn tó wá ń táwọn èèyàn sì ń gbowó lé, òun nìkan ló máa gba owó lé kan, gbogbo nǹkan ṣáà jókòó ṣá. Mo wá ní òkè, mo fẹ́ túnṣe. Tí má fẹ́ túnṣe, mo gbúdọ̀ gbé òun náà síbi tó dáa. Mo wá gbé wá sínú ilé flat tó wà lẹ́yìn, kó tó di pé mo wá gbé àwọn ilé tó wá ní kọ́ balẹ̀ jẹ́ńjẹ́, gbogbo ibẹ̀ ló wà ní flat yìí. Mo wá ní kó máa bá mi tọ́jú ẹ̀, kó máa bá mi kó oúnjẹ fún gbogbo. Ó like oúnjẹ, ó ń ṣe oúnjẹ gan. Àti tí mo sọ yìí, ó like oúnjẹ. Wọ́n tọ́jú ẹ̀, mi ò tọ́jú ara tèmi, mi tọ́jú ọmọ tèmi o. Azim ọmọ mi, kì í ṣe ọmọ tí mò ń sọ ni ọmọ mi Adébùkọ́lá o, because kò sí nǹkan tí mo ní nílùú òyìnbó tó yẹ kí n kọ́kọ́ máa send sáwọn èèyàn kan tó wà Nàìjíríà tí ò wúlò kan tán ti ṣèkà. Torí ẹ̀ má jẹ́ nítorí téèyàn kan bá sọ pé don't remember what evil anybody have done to you, maybe they just started doing it. Èmi sì tó yẹ pé wọ́n ti ṣèkà fún mi dáadáa, wọ́n ti pa bàbá mi, wọn ò jẹ́ kí n jèrè ẹ̀. Mo èmi fúnra mi tí bá ní mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ jèrè ara mi, wọn ò fẹ́ gbà, wọ́n ṣáà ń bá mi jà láì nídìí. So wọ́n ṣe to some level, wọ́n 10 times wàá máa tó ẹnìkan tolúwa ni mí. Check it is wọ́n dẹ̀ pé wọ́n flag kìíní ṣó wà ní pálọ̀ bí? Check it now. Ẹ mo ní kò bóyá ó ti kú. Ṣé bá mi wo náà, ṣé ó sì fry? Ok, ó sì full. Pé tó bá fẹ́ red, bóyá lè tán jẹ́ sí, because mi ò fẹ́ lo data mi.
Data mi, ohun kìíní yẹn ti ń gba owó jẹ jù. So àwọn eléyìí tí mò ń sọ yìí, when you first ask them, mo sorry láti sọ o, tó bá béèrè pé kán fún ẹ ní 3,000, wọn ò lè mú jáde ni o. Níbi tí àwọn èèyàn destroy ayé ara wọn, tí wọn kàn máa bá ẹ jàdó okun ẹ, tó máa bá ẹ ṣó ti yé. And now mo fún wọn ní nǹkan, gbogbo wọn yẹn, mo pè wọn láti kọ́kọ́ settle wọn so that I will be able to rebuild that my father's house. Yes, bí mo ṣe lọ sí Canada yẹn, my first mission ẹ, nígbà tí mo dé Canada, tí mo ní tí bá ti ń rówó, tí bá dẹ̀ ti ń ṣiṣẹ́ o, yes, ilé bàbá mi yẹn ni màá ṣe. Wàláì, Ọlọ́run gbọ́, kí n tó kọ́ any other house, ilé bàbá mi yẹn máa ṣe. Despite pé mi ò jẹ́ ṣíṣì bẹ́ẹ̀, despite pé ìtàn pín fún mi, àwọn ológun ajẹbíkì, àwọn òsínwó èèyàn yìí, àwọn olójókòó sí, but kò matter sí mi, torí bẹ́ẹ̀ tẹ́ bá rí gbogbo tó bá ń sọ̀rọ̀, táwọn olórí burúkú kan nẹ̀nẹ́ títì kan tó bá wọ́n ń sọ̀rọ̀, wọn ò mọ̀ mí ni, they don't know where I'm coming from. But ọ̀rọ̀ kábíyèsí ni tí èmi Bọ́lá ò tí fi lọ kí wọn ní Ìkàrẹ́ yẹn. Ó yẹ kí n ti bí mo yẹ wá Nàìjíríà, ó yẹ kí n ti lọ kí wọn. Bẹ́ẹ̀ ni, kò sí torí ó yẹ kí n ti lọ kí wọn, kì í ṣe rọ́. Àbẹ́yẹn kan máa sọ pé, àwọn kan máa sọ pé you are nobody. Aláyé bàjẹ́ ló máa sọ pé Bọ́lá Fọláṣadé is nobody. I'm somebody. Àwọn tó bá mi jà láyé àtàwọn tó dírí mi bíi threat, tó ń gbógun tì mí, tó ń kàn fìyà jẹ mí for fun, lẹ́ máa fi mọ̀ pé I'm not ordinary person. For that alone, ìyálà ìjà bóyá wọ́n lè bá ìwọ̀jà, wọ́n lè ṣe nǹkan tó ń ṣe fún ẹ yẹn, bí fún ẹ tó ń ṣe fẹ́mi, wọ́n lè ṣe fún ọ, bóyá wọ́n ti ṣe fún ọ, wọn ò tí ṣe. Àwọn tó bá mi jà gan, they are not ordinary person. They are not ordinary being. Tó bá jẹ́ pé tó bá jẹ́ ìkà ni wọ́n, they are extraordinary ìkà. Bó jẹ́ anything tó bá sọ pé wọ́n jẹ́ extraordinary ni. I don't want to follow people. We don't come across people. Kẹ́ni yẹn gan, tó bá jẹ́ pé kò tí ì jẹ́ nǹkan tó fẹ́ jẹ́ yẹn, kò ń ṣe ordinary person. Wọn ò fún mi ní ordinary person. Ordinary person ò wá bá mi rí, kókàn wá bá mi àtàwọn tó bá mi jà, wọn ò kì í wálé ọkàn. Tó bá rí mi, nǹkan tó bá kéré ní eléyìí, ó ní nǹkan tó jẹ tẹ́lẹ̀ kó tó lè ṣe, wàláì. Ṣùgbọ́n kò sí bó ṣe pọ̀ tó. Nígbà mi tọ́lọ́ máa sọ pé just be quiet and I will fight your battle, wọ́n máa mọ̀ pé èmi lọ́lọ́run. Anyway, gbogbo àwọn family yẹn ṣá, wọ́n betray me. I set all of them. Mo wá mú ìkan mi ìfẹ́ sọ pé ìmáa jẹ ìyàwó máa jẹ́ ni, kò ṣe rọ́. Ó ní mo máa bẹ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí, torí àwọn mo máa bẹ àwọn èèyàn mi ìbílẹ̀ sọ pé ìjọba, mo máa bẹ àwọn èèyàn, téèyàn bá ti ṣe nǹkan tí ò dáa, tá a bá fẹ́ kó máa fẹ́ láti àti kó máa pọ̀ sí, treat their fuck up. Let so that we are cutting it down ni, kò ń ṣe pá máa pọ̀ sí. Excuse me. Bí mo ṣe kọ́kọ́ rí owó yẹn, mo wá bẹ̀rẹ̀ sí fún bọ̀bọ̀ yẹn ní owó. Ìkan nínú ìgbà tí mo ti gbé olórí burúkú ti bí wá, mo gbé sínú ilé mi, wọ́n máa gbé àpò rice fún. Ó tiẹ̀ ní rice kan tá a kó sílẹ̀ nígbà tó yá, tí mo ní pé kó pín rice yẹn, kò pín fáwọn èèyàn báyìí, ó gbé, ó tà ní, ó tà. So ọmọ olórí burúkú tí mo ń sọ yìí, ọmọ tiẹ̀ ìgbà tó kọ́kọ́ wá, olórí burúkú ni, olórí burúkú ni. Tí o bá ti rí ẹnìkan tó ṣe dáadáa fún ẹ, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe burúkú fún, olórí burúkú ló yà. Ó ń ṣe pa àṣepè fún wọn. Àwọn tó bí wọn gbọ́mọ̀ pé olórí burúkú ni wọ́n bí. Àwọn tó bí wọn àmàlùjọ níbi tí wọ́n rìn lọ tí wọ́n fi fún wọn lórí burúkú ẹ̀dá. Ṣé ti yé? Ọlọ́run má jẹ́ ń gbé lórí burúkú lọ́mọ. So èyí tó gbé lẹ́tà yẹn, tó gbé lẹ́tà tí mo gbé lọ sọ́dọ̀ kábíyèsí yẹn, ọjọ́ tí mo kọ́kọ́ pè báyìí, tíṣà ló lóun ní ṣe. Salary ẹ̀ ń gbà yẹn, ó ní kò wọ 25,000, bóyá 90,000 ló ń gbà. Ìyàwó obìnrin méjì tó ṣọṣọ ló gbé tó ní nílé. Èyí tí ò bímọ nínú àwọn obìnrin yẹn ló bí ọmọ márùn ọ mẹ́rin, yàtọ̀ sáwọn girlfriend, ó tún máa ní girlfriend o. Mo ní kó mú account number wá, ó lòun ò níbi tóun lè fògbówó sí. Ẹ ní ṣọwọ́ dormant ni, ó lòun ò ní rárá sẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé ṣé ẹ mọ̀ pé tí ò bá ní, báwo ló ṣe ń gba salary? Ọwọ́ náà máa kó salary. Irú àwọn èèyàn ẹ mọ́rú school tó máa ti ṣiṣẹ́, tó máa san salary bí ẹ̀mẹrin fún wọn. Wọn kọ́kọ́ fún five, fún five, fún four, fún tó bá jẹ́ 19, fún two sí. Ṣó ti yé? Wọ́n ṣe máa ṣe. So ọwọ́ ló máa fi gbà, kò ní saving, I mean, kò ní account. Ó lọ sí University of Okene, ló lọ Okene University. Mi ò mọ orúkọ tó ń pè Okene University wà lókene yẹn. Ìyẹn ni brother mi lórí burúkú yẹn tó gbé lẹ́tà yẹn, ibẹ̀ ló lọ. Mo ní kó má kàtọ́ lòun ní báwo mo ṣe máa send owó sí ta ló lè bá mi kó cash fún? Mo wà ní Canada, òun wà ní Kàrẹ́. Kò sẹ́ni tí mo dẹ̀ mọ̀ ní Kàrẹ́ tó máa bá mi kó fún. Tí bá ní ẹ tí mo máa ń fún lówó ń pa ẹ̀, ṣé mo ti máa ń fún kábíyèsí ìyàwó lórí? Yes, mo ti máa ń fún wọn. Bá sọ pé kán bá mi fún lóbọ̀, tó wọ́n wà pé disgrace ló máa tún jẹ́. Tó bọ́ lè yóò náà máa rí ẹnìkan tó ṣiṣẹ́ bí ọ̀rẹ́ nǹkan ní school yẹn pé tó ní account, tó máa ní kó mú account ẹ̀ wá kó fi gbowó. Account ọ̀rẹ́ ẹ̀ ní kọ́kọ́ bá san níjọ́ yẹn lọ́hùn. Wọ́n ń ṣe owó ní 300 Canadian, owó wa ò tí ì lọ sókè bẹ́ẹ̀ yẹn. Mo send owó tí mo kọ́kọ́ send sígbà yẹn was like bí $350 to $400. Wọ́n ṣe sí bí hundred and something thousand. Ṣe mọ̀ pé during 2020, 2020, 2021, 300, owó wa kọ́kọ́ wà ní 280. Owó Canada ó wà ní 280. From there, two something ṣá, ó yá, ó di 300. 300. Ṣe mọ̀ pé tẹ bá send $100, wọ́n máa fún yín ní 30,000.
Tẹ́ bá send 300, wọ́n fún yín ní 90,000. Tẹ́ bá send 400, wọ́n fún yín 120,000. $400 bí kankan ó ní bẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ pẹ̀lú yàtọ̀ sí ṣáàjì, pẹ̀lú ṣáàjì tó ni mo send sí ìjọ yẹn tó gba one something lákàntì ẹlòmíì. Mo wá ní òkè bó ṣe kọ́kọ́ gba owó yẹn báyìí, ọ̀kadà ò tí ì wọ́n, ó dàbí pé ó lálàá ni. Ẹ ti understand? Àwọn máa rò pé iṣẹ́ tí àwọn ṣe ló dáhùn, àbí àdúrà táwọn gbà ńkọ́ lọ́lọ́run gbọ́. But bọ́lọ́run ṣe dá mi nìyẹn. But ń sìn ẹni bá sọ pé tí bá lówó, nígbà tí bá lówó, tọ́lọ́run bá ṣòwò fún mi, tó bá ní mi ní fìrọ̀rùn ló, Ọlọ́run bá mi tiẹ̀ dábẹ́ sí sáré lágbára Kristi. Mi ì lè ní owó kí n kọ́kọ́ máa rò nípa olórí burúkú olòṣì. Tí n bá lówó sí, gbogbo téèyàn bá kọ́kọ́ ṣe fún mi ni máa kọ́kọ́ máa rò nínú ìwà ẹ̀. Ọlọ́run tó bá come across me, if anything about them come across my heart, any evil tó bá ṣe fún mi ló máa kọ́kọ́ ring ní àti mi. And if that evil is ringing in my heart, then I will not be able. Ẹ̀mí èṣù tó máa ń lò àti àlùjọ̀nú tó máa ń mú kó máa ṣoore fún ìkà, èèyàn máa fi ní ogun mọ́ ẹ, òun dẹ̀ ló máa lọ́fù, òun ló máa fi ní ogun mọ́. Ìsógun gidi, bàbá ogun ni nǹkan tó ń pè kíní yẹn. Kéèyàn máa fi ní ogun mọ́ ẹ, kó dẹ̀ jẹ́ òun ló máa kọ́kọ́ máa ro dáadáa sí láyé. Bàbá ogun ni o. Mo gbàdúrà fún ara mi àtọmọ mi, fọmọ mi àti gbogbo àwọn olólùfẹ́ mi, gbogbo ẹni bá fi ní ogun mọ́ wa, Ọlọ́run ò ní jẹ́ ká lè máa ro rere sí wọn mọ́. Má ro búburú o, ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ ká máa fi wọ́n síwájú oore wa, because ẹni tó ro búburú sí ẹ tó jẹ́ kó ló máa kọ́kọ́ gbé sókè, ó máa lọ da ọ̀nà ẹrú ni. Ó gbé síwájú ẹ, ó ní ó fi ẹlòmíín love àwọn ìkà tó ń dààmú ayé ẹ débi pé he will place them in the seat tó yẹ kó jókòó sí, ibi tó yẹ kó ti hànà rẹ̀, á máa hànà wọn. They will destroy everything. Mo gbàdúrà fún ara mi, ẹnikẹ́ni tó sì ń da ọ̀nà mi rú, àbí tó sì lè da ọ̀nà mi ní rú, tí mo ń gbéga, tí mo ń pọ́nlé, tí mo ń gbàdúrà fún, kọ́lọ̀ bá mi ṣàdúrà yẹn dẹ̀ ṣe lórí wọn. Bẹ́ẹ̀ ni kó sọ di ègún lórí wọn, kó wá sọ àdúrà yẹn, kó jẹ́ kí ire tí bá béèrè fún wọn kó máa ṣẹ lórí èmi, kí ibi tó bá ń pinnu fún èmi kó sì máa ṣẹ lórí wọn, ìsibí tó bá ń pinnu fún ọmọ mi kó máa ṣẹ lórí wọn. I am just telling you this. Ẹni yẹn mo wá kọ́kọ́ mo spoil ẹ̀ ṣe rí láàrin ọjọ́ 3 tí mo bá sọ̀rọ̀ yẹn pé nǹkan báyìí báyìí mo fẹ́ ṣe, this is my plan, and me, if I have money, I have to do whatever I want to do on time, or else. Nígbà ni mo máa ń raṣọ gan. Anybody ní Canada, yes, èmi fúnra mi mọ̀ pé mo máa ń raṣọ, torí mo wo inú ilé mi àti nígbà tí mo ti ẹ̀ jẹ́ refugee gan, mo wò pé àti refugee, báwo laṣọ ṣe pọ̀ báyìí? Tó bá tẹ̀sán pé wọn ò fún yàn níwèé bá ṣe gbogbo nǹkan ló máa waste ni. Ṣe mo love aṣọ, mo love bàtà náà, but mo love aṣọ. Mi ìwọ ara mi, mo wá kọ́kọ́ fún wọn ní owó pé kí wọ́n kọ́kọ́ feel happy, so that tó bá rún wọn ṣẹ́, wàá lè bìí pé wọn ò ní betray ẹ. Let me tell you, wọ́n máa ṣe gbádùn tó náà máa ṣe betray ẹ tó. Bó o bá ṣe tọ́jú ọ̀tá tó ló ṣe máa fìyà jẹ tó láyé. Bó o bá ṣe gbé òòrùn ọ̀tá tó pọ́n wọn létò ni wọ́n máa ṣe fojú ẹ̀ gbolẹ̀ tó ní ayé yìí. Kì í ṣe rọ́. I'm telling you from my experience. Anyway, I don't know, suddenly ló bá yarí mọ́ mi lọ́wọ́ ní gbogbo nǹkan tá a ti bí ọjọ́ 3, ó ti lọ ra bike, ó ti lọ rọ̀kadà. Tí bá pè é sí kí ló yẹ, àwọn ti lọ rọ̀kadà, ó ti rà padà àkọ́kọ́, bóyá kò mọ́gùn, ó ti gbé fún yàn, wọ́n ti fi ṣiṣẹ́ ṣe mọ̀ kó ó jẹ́ mọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ló bẹ̀rẹ̀ sí ń pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn kan ti pè é. The kind of people tó ń pè wọ́n sí o, the set of people tó ń disturb yẹn ló ṣì wà mẹ́ẹ̀ títí dé ni. Tí bá dárúkọ wọ́n ti mọ́ra wọn. I don't need to mention them for you. You know them too. If you have been on my case, you know them. So ti yé? But àwọn èèyàn máa sọ pé they are negative people, just wave them, just neglect them. Do you know how many disasters they are causing in your society? You know negative people and you are looking at them. You know people who always destroy things. Tí àwọn bá fẹ́ build nǹkan, wọ́n á destroy it so that you can be fighting and they will be laughing and you are looking at them and it's funny to you. If they are funny to you, you must be crazy. They are not funny. What is funny? It's not funny. Ó ṣàwáyé arí mọ́ mi lọ́wọ́. Wọ́n ní òkè, ó wá bẹ̀rẹ̀ sí ní hard owó mọ́ badly. Nǹkan tó kàn ó kàn lẹ́sẹ̀kẹsẹ̀ tó kàn change lẹ́yìn tó ti ra ọ̀kadà tí wọ́n kọ́ ti balẹ̀ yẹn, tó ti ní owó, owó ti wọ account ẹ̀. Mo wá send owó sí, send owó sí, owó ńláńlá. Mo wá send owó ńláńlá sí ọmọ ẹni tí ò rí 10,000 lódìdí, kó wá bẹ̀rẹ̀ sí send owó tó pọ̀ sí. Ẹnìkan fẹ́ send, ó ní bọ̀bọ̀ lady kan tó ra Tundra lọ́wọ́ mi. Yeah, lady yẹn wà ní Ìkòròdú. Ìkòròdú ló lòún gbà àbí Ṣàgámù. Ó ra Tundra lọ́wọ́ mi. Owó Tundra yẹn, mi ìgbà ṣíṣì lọ́wọ́ ẹ̀. Account bọ̀bọ̀ yẹn àtàkáǹtì Nàìjíríà àbí tó ń fẹ́ fi lóúnjẹ. Àwọn mọ́tò kan tó rà lọ́wọ́ mi Nàìjíríà yẹn, àwọn owó kan wà tẹ́ pé mi ò gba owó yẹn lọ́wọ́ wọn. Owó tèmi lèmi máa fi ra mọ́tò yẹn. Màá kàn ní ẹ bá mi sán s'account, ẹ bá mi fún wọn lóúnjẹ ń bí, ẹ bá mi fún bọ̀bọ̀ yìí lówó, ẹ bá mi fẹ́ lè lówó, ẹ bá mi fẹ́ lè lówó. Nígbà tí wọ́n ṣe owó ní 280 yẹn, mo send 1 million lára owó. Nǹkan tí mo ní wọ́n ṣe fún mi palace tó dùn mí, bí mo ṣe ń sọ oúnjẹ ní àdúgbò tí mo fún wọn lóúnjẹ ń bí, bẹ́ẹ̀ náà ni mo ń send owó sí palace. Bẹ́ẹ̀ ni kábíyèsí mo ṣòun sí, bẹ́ẹ̀ ni mo send owó kó tó di pé mo wá sọ pé kán kó cement tí mo fẹ́ fi kọ́ ilé tí mo ti order yẹn tí mo ní kán kó lọ fún wọn. Bí mo ṣe ń ṣe tí mo ń send owó oúnjẹ sádùúgbò, tí mo ń send oúnjẹ sí Nàìjíríà ni mo ń send sí Kàrẹ́. Gbàtí mo kọ́kọ́ send owó sí Kàrẹ́, 1 million ni mo ní kọ́kọ́ bá mi lọ fi ra nǹkan ní Kàrẹ́ yẹn. 1 million yẹn gbà yẹn, ó máa jẹ́ $3,300 or 3,000 $400 tí bá san charges lọ́tọ̀, $3,300 or $400 ní 1 million yẹn jẹ́. Ẹni tó tún fẹ́ bá mi lọ, mo tún wá fún àwọn ní 200. My mommy said she will be there, she want to be there, and I give my mommy another 100. That's about $400. Just listen o. Ṣùgbọ́n tó rẹ bá ti pẹ́, àṣírí máa ń gbàgbé. Do you understand? And nígbà yẹn, dọ́là tí mo bá send yẹn tí a ń pè ní $300 yẹn náà, kí n tó gba $300 ńgbà mí náà, ó lè jẹ́ iṣẹ́ ọ̀sẹ̀ kan náà ni màá fi gba $300 kó tó di pé owó wá wá boost sókè. Ṣó ti yẹn gbà yẹn? Torí pé ńgbà yẹn náà, owó tí a máa ń gbà gbàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lónìí, wọ́n ti ń san per hour nù. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ kí ẹ̀, you understand me? So ó lè jẹ́ nínú kò ń ṣe per kò ń ṣe a week tí mi bá ríṣẹ́ gbà dáadáa, but nígbà mi ti bá ríṣẹ́ gbà, ó lè jẹ́ 1,000 plus. But mo ti ó mú yá àwọn èèyàn tó wà nínú payroll mi, gbogbo àwọn family tó máa bú ẹ, wọ́n máa ní ó ń ṣépè, ó ń ṣépè. Ẹlòmíì àṣépè fún èpè máa ṣẹ́ra ẹ̀, èpè iṣẹ́ dẹ́ndẹ́, torí ẹlòmíì ti jẹ nǹkan tó ti ó ti jẹ májèlé. Torí ẹni tó ṣe dáadáa fún ẹ, tó yẹ pé wọ́n padà wá jókòó láyé káyé ẹ lè bàjẹ́ níwọ̀ wà, ayé ẹ máa máa bàjẹ́ kí máa ṣeré. Ẹnìkan ló lówó láyé mọ̀, kò ṣe pé kò sówó lọ́mì Ọlọ́run. Bí mo ṣe wà yìí, ẹ jẹ́ sọ fún yín, ó kàn jẹ́ pé nǹkan tá a máa ń pè ní owó nísìnyí pé tó bá ní 10 million tẹ́lẹ̀, tó jẹ́ pé bóyá iṣẹ́ tó ti rí 10 million, bóyá wá ní 7 million àbó ní 5 million náà, Ọlọ́run kò kàn. Weather máa ń change, àti pé economy máa ń change. Ó máa ń happen sí the whole country, the whole continent. Ó máa ń happen sí the ó máa ń ṣẹlẹ̀ sí the whole world, tó yẹ pé sabotage, economy sabotage máa wà. Ṣòtìyé? Kò ń ṣe pé bóyá problem kan ṣẹlẹ̀ sí mi specially, but ìwọ tó bá ti wá ná yẹn, tó yẹ pé okay o, okay, bóyá 5,000 yẹn ni wọ́n wá ná o, tó yẹ pé 5,000 tó kù yẹn ló máa pín fárata o, àbí 7,000, ó wá jẹ́ pé tó ń ná gangan, òun gangan ló ń wọlé, èyí tó máa ń pín fárata gan kò sí. Wọ́n máa sọ pé kò sí náà ni. Kò sí àṣẹ tó ń bọ́ mi up to date, kò sẹ́ni tó fún mi ti gbá. Tí n bá fẹ́ kórí àwọn èèyàn wú, tí mo fẹ́ kórí àwọn èèyàn dàrú, tí mo fẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa lọ ṣe yánmayànmá, kán bẹ̀rẹ̀ sí máa lọ behave nice, kí Auto Bola ń behave nice, mo lè jáde kí n sọ pé gbogbo ẹ̀yin tẹ́ fún mi lówó sí account mi lánàá, ẹ ṣé gan ni, God bless you. Ọjọ́ tí mo send account number sórí page mi, kò sẹ́ni tó fi owó síbẹ̀, ẹnìkan ṣoṣo ló fi 1,000 síbẹ̀. Ọmọ jáde, mo ní gbogbo ẹ̀yin tẹ́ send owó sí account mi, God bless you, ẹ ò ní ṣánkú, ẹ máa lọ sókè. A lot of àwọn celebrity àti a lot of àwọn blogger idiots ni wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé ẹlòmíì gan, you know how much they sent to me yesterday? 500, 700, 1,000. Wọ́n ṣe fún àwọn ènìyàn, wọ́n bẹ̀rẹ̀ sí sọ gbogbo nǹkan tán fún wọn, because wọ́n fẹ́ máa ṣe competition pẹ̀lú ẹ̀. Èmi ò dẹ̀ ní rí pé kí n sọ pé nìkan wọ́n fún lówó, kí mi wá bí jáde kí wọ́n máa ṣe competition. Mo wá rí pé they are, I'm troubling them, they cannot trouble me. Àwọn tó bá jáde tó wá sọ̀rọ̀ yẹn pé, you know, lágbájá tẹ̀mẹ̀dú fún mi lówó báyìí, èmi trouble wọn ni, they cannot trouble me. Ó láwọn kan tó jẹ́ pé tí n bá sọ pé ẹnìkan fún mi lówó kan, irú àwọn olówó tó lówó gan yẹn tó máa wọ pé ṣé o mọ nǹkan táyì ní future fún ẹni, owó ní owó ìṣòwò náà ní wọ́n ṣe báyìí. Àwọn yóò lè bá mi jà, wọn ò lè sọ pé ẹnìkan fáwọn lówó, but àwọn tó máa tẹ̀mí jẹ́ trouble fún lẹ́sẹ̀kẹsẹ̀ náà, wọ́n sọ pé ẹnìkan fáwọn lówó, wọ́n lè má fún wọn lówó. Tó bá tiẹ̀ wá jẹ́ pé wọ́n fún wọn, but èmi wọn fún mi, mo dẹ̀ ń live. Ọjọ́ tó bá wà fún mi, màá dúpẹ́. Ọjọ́ tí ò bá dẹ̀ sí náà, màá máa gbàdúrà ọ̀nà Ọlọ́run jọ jẹ́ kó wà. Mo send owó yẹn sí wọn. Ṣó ti yé yín? Ṣé rí gbogbo wọn pátá porogodo? Torí àwọn tó bẹ̀ wọ́n sí mi yẹn, wọ́n actually believe pé wọ́n lówó jù mí lọ. Ìgbà tèmi tí mi ò lówó, tí mo dẹ̀ ń ṣe dáadáa báyìí, tí mi ò lówó táwọn yẹn, àwọn tó lówó ìtàn bá bẹ̀ wá ká ṣe ká máa ṣe tó ló máa fún wa lówó, wọn ò ní fún yín lówó. Ìyẹn lẹ ṣe rí pé politics lénìí, tá a bá sọ fáwọn èèyàn, àwọn èèyàn kàn promise ẹni heaven and earth ni, wàá kàn bá rẹ ní òfin tó bá gbẹ́kẹ̀lé wọn fíò ló máa jèrè yẹn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ló máa forí ṣánpọ́n. Ọlọ́run níjà forí ṣánpọ́n. Ìgbà tí mo wá send owó bẹ́ẹ̀ yẹn, apart from owó tí mo ní kàn fi sóúnjẹ fún wọn ní palace o, ọjọ́ tí bá ti wá send owó sí Nàìjíríà, tí bá send mọ́tò each month báyìí for that few months, about 6 to 7 months, I mean, no, báwo ni ìgbà wo ni COVID yẹn le gan? Mo ó le bíi 5 months tí gbogbo ìgboro le ṣùgbọ́n yìí bá ti wá gbowó bẹ́ẹ̀ yẹn, I will send money to kábíyèsí, máa send owó sí ìyàwó òun, máa ní bá mi fún daddy, ẹ̀yin náà gba iye báyìí. Nígbà yẹn tí bá send 300 or 400, ẹ mọ iye tó máa jẹ́? Torí pé 300,000, I mean $300 àbí $400 jẹ́ one b 110 or 120 nígbà yẹn. Do you understand? If I now send like 400, ṣé mo pé mo send more than five $1,000 nígbà yẹn, torí pé owó ò tí ì lọ sókè. Gbogbo àwọn Corolla yẹn, a sì máa ń rà ní èló la máa ń rà? Tá a bá gbé dé Nàìjíríà níbàyìí, a lè má ta gbogbo ẹ̀ ju 1 million, 1.2, 1.3. Àwọn tó gbé dáadáa àtàwọn sport wọn la máa tàbí 1.4 àbí 1.350. Àwọn tó máa ra tó máa tó ta máa ta 1.5. I will send 300,000, 400,000 to palace. Máa fún ìyàwó wọn lówó, máa tún fún wọn ní bá mi fún daddy nílé. Nígbà tí wàá di pé bọ̀bọ̀ yẹn bí mi, ó misbehave seriously. Ìyẹn bọ̀bọ̀ tí mo send owó sórí ọmọ bàbá mi pé máa kọ́ ilé yẹn. Ìpá tá a bá ti kọ́ tán, a máa wá pín. Ẹjọ́ tí ṣé oríire kọ́ ni? Nísìnyí ó lọ gbé ilé tà, ó máa ṣẹ̀wọ̀n. Ó máa ṣẹ̀wọ̀n. Orí pé mi ò, ó máa ṣẹ̀wọ̀n. Ò bá ní àfa gbogbo ayé kan máa ṣàgùn sí ẹ. Gbogbo ẹni bá ṣàgùn sí mi, gbogbo ọmọ ẹ ló máa parẹ́ lójú ẹ̀mí ẹ. Gbogbo ọmọ tó bá bí ló máa kú.
Ẹni bá ti sàwọn sí mi, tó bá dángbára ìkàwé lára èmi àtọmọ mi, gbogbo ọmọ tó bá bí láyé ló máa wọ́kú lójú ẹ̀mí, torí pé mo fẹ́ kí n ṣánkú, kí bàbá mi kú láì rí ọmọ pàtàkì kan. Torí ọmọ gidi ni nínú ọmọ tí bàbá mi bí, ìkan gbòógì ni olú ọmọ tó máa sọ pé ọmọ tí a fi ń gbàdúrà fọmọ tó ní gúdà tó dẹ̀ jọ bàbá ẹ̀ dáadáa, òun ni mí. Original ẹ̀jẹ̀ bàbá mi ni mo jẹ́. Àwọn others yẹn, their paternity, yes, is doubted, is doubted, because even though tó bá lówó láti kọ́ ilé bàbá ẹ̀, ò ní ṣe yamayama. Àwọn ọmọ kan wà nígboro ayé nísìnyí, àwọn ọmọ òṣì, àwọn ọmọ játijàti, àwọn ọmọ rádaràda. They don't want to work, they don't know how to sogúndogójì. Bó tẹ̀ tó lè làwọn ẹgbẹ́ ẹ̀já kò mọ lè ara lẹ́nìkan ló lè jà, kò mọṣẹ́ ṣe, kò mójúgò, kò ní ọpọlọ, no vision, no mission. Ìgbà tó yarí yẹn tó wá ní tí mo ti ṣe first, ó dẹ̀ ni mo wá fi ṣe cut. I mean, mo lè fún lówó kí n sọ pé òkè, gbogbo ilẹ̀ yẹn tóbi dáadáa, òkè, ẹ pín sí méjì, side tèmi kí n dẹ̀ máa ṣe wọn bí ìyá ẹ̀kú náà, àmọ́ máa ṣe tèmi, á dẹ̀ máa ṣe tiẹ̀ bọ̀. Mo fi wọ́n mọ́ra kọ́ máa bàa sọ pé wọ́n oppress wọn, nítorí pé èmi dẹ̀ ní last born, kọ́ máa bàa sọ pé lówó jù wọ́n lọ, wọ́n oppress wọn. Àkómokó wọn mọ́ra so that inú wọn á lè dùn pé òkè o, mi ò kó wọn sẹ́yìn, pé òkè, iṣẹ́ tí mò ń ṣe tí wọ́n bá mi ṣe, kì í ṣe pé wọ́n gbàdúrà fún mi, kò ṣe pé wọ́n fìfẹ́ wọn sí mi, kò ṣe pé èyí tí mò ń sọ tó ta lé yẹn, èyí tí mo lọ́ lọ ta lé yẹn, òun ló gbé mi tó ní kí àwọn èèyàn wòlíì kan tó ní kó gbé mi lọ́nu gbó pẹ̀lú ọmọ mi yìí o. Wọ́n máa bèèrè lọ́mi, "When are you going back? When are you going back?" Ìwọ tó bá bẹ ìkà tì mí ní àdúgbò, ọmọkọ́mọ àtẹnikẹ́ni ní àdúgbò yìí tó bá lóun fẹ́ fòrò mi àbí tó bá yọ mí lẹ́nu, ikú burúkú ò bá jọmọdé bá jàgbà bẹ́rẹ̀ sí máa kéde ikú ẹ̀. Wọ́n ń bá mi jà, mi ìdẹ̀ ń bá yàn jà, mi ò kí ń gbógun tìyàn. Tí mo ṣe máa ń decide láti wà nínú ilé because I want my house to be conducive for me. I make myself comfortable in my own domain, in my own territory. I will not go into other people's territory. I will not prognose to your fears. Mi ò prognose àfihàn marriage èèyàn sílé èèyàn. Ìgbà tí mo di blogger gan, wọ́n máa ń bẹ̀ mí sí gbogbo ọ̀rọ̀ tí bá sọ. Most of the time wọ́n á gbé wá fún mi ní kílẹ̀ gbogbo ọ̀rọ̀ tó máa gbé wá fún mi pé Auto Bola, talk about this too. Mo lè máa wò wọ́n fún ọ̀sẹ̀ kan kí n má dáhùn, wọ́n lè neglect wọn kí n wave wọn, gbà tó yá wọn gbọ́rọ̀ wá fún mi mọ́. I choose what to do and I choose what to talk about. I choose my battle wisely because mi gbọ́dọ̀ fẹ̀tẹ̀ sílẹ̀ kí wọ́n lọ máa palàpalàpá àwọn èèyàn. Bó ṣe gbé mi lọ sínú gbó yẹn, mi tún wò ó, mo wá wò pé tá a bá tún ṣe dáadáa fún àwọn èèyàn máa ní tó bá ti yá, tó bá bẹ̀rẹ̀ sí lówó, a máa gbọ́ pé àyè sì wà láti tọ́mọlúwàbí ẹ ṣe. Ọmọlúwàbí mélòó ni ọmọ tọmọlúwàbí wọn ṣe? Ọmọ burúkú tí wọ́n ní kọ́ lọ tún ṣe. Ẹni tó kọrin yẹn gan, God bless may their soul rest in peace. For ọmọlúwàbí tó ti lọ́mọlúwàbí, tó fẹ́ tún ṣe nínú ọmọlúwàbí? Àwọn tí ò lọ́mọlúwàbí dáa ní kọ́ lọ tú ìwà wọn ṣe, kọ́ lọ tú ìwà orí burúkú, orí olòṣì, ìwà òṣì, ìwà ọmọ àlè tó ń wù ní kọ́ tún ṣe ní àwùjọ. But those olórí burúkú bastard children and bastard people, àtàgbàlagbà tọmọdé wọn, wọn wá máa wọn ló máa fẹ́ jókòó in position to be advising àwọn tó ní good life tí Ọlọ́run ti dá, tí wọ́n ti bí Ọlọ́run, tọ́lọ́run dẹ̀ ti wà nínú wọn, Ọlọ́run ti wà pẹ̀lú wọn. My God is with me, and let me tell you, tó bá jẹ́ pé kí wọ́n sọ pé kéèyàn má rèéyàn tọ́yàn ni, mi ò réyàn tọ́ mi, but Ọlọ́run fúnra rẹ̀ ló tọ́ mi dàgbà. I am telling you, and I used to appreciate him. Tí àwọn yẹn bá sọ fún mi pé kí n má pọ̀ Ọlọ́run lónìí, kò sí nǹkan tán fẹ́ fi sọ fún mi. Mi mo báwọn tí mo tún fẹ́ fi kún láti má pè Ọlọ́run, láti má dúpẹ́ fọlọ́run àti láti má pè Ọlọ́run. Bí mi pè Ọlọ́run lójúmọ́, bí n bá ṣe mistake jẹun, mo ṣe mistake ni. Kí ni mi nípa Ọlọ́run lóru, mi nípa Ọlọ́run, kí ló dé kí mo jẹ ṣẹ́kù? Ta ni mo ní tí òṣè Ọlọ́run? Àwa tá a ti lẹ́ẹ̀ láti gbẹ́kẹ̀lé ẹni tá a fojú ara rí, ẹni tá a fojú ara rí díẹ̀ la máa depend on them. Mo wá kó cement, mo wá kó ètò kún bá ti gbogbo yẹn lóhùn ṣáà ṣe tó ṣáà yarí ọkọ̀ mẹ́rin. Mo ṣáà rí pé bọ̀dá wèrè kan náà tó ti ń jẹrà báyìí, olórí burúkú ni bọ̀dá yẹn. Ẹni tó bá rí pé mo ń bú àgbàlagbà, ayé yín ò ní da. Gbogbo tó ń ṣe fún mi, Ọlọ́run àjẹkán lè ṣe fún yín. Ní tí wọ́n á ń pè ní betrayal ni pé àwọn tí mo ti ẹ̀wá tán fẹ́ tán rí mi bí threat, tán bá mi jà yẹn, tán bá wá bẹ̀ ní ara ilé tó yẹ pé nínú wọn tí mo dẹ̀ ń sọ lónìí, kò sí kankan tó lówó nu wọn. Ìkan nínú àwọn àfa irú Mufti Ondo State, mo gbọ́ pé wọ́n gbé mọ́tò fún gbà yẹn, ó jẹ owó. Yes, lára àwọn tó fẹ́ bà tèmi jẹ́ tán ní kó bá mi jà dáadáa láti kó lè ó ṣe òun náà máa pè mí tó máa ṣe Mufti, Grand Mufti of Ondo State. Jẹ́ mọ̀ pé mo sọ pé family mi ni. So ó gba mọ́tò, wọ́n fún mi ní gist yẹn pé wọ́n fún ní mọ́tò. Lẹ́yìn àwọn yẹn, ta ni wọ́n tún fún mọ́tò? Ta ni wọ́n tún fún lówó? Ta ló ṣoríire nínú wọn? Kò sí. Gbogbo àwọn tó ń lò láti bá mi jà, orí burúkú ni wọ́n ṣe, orí burúkú. Torí àwọn tó lò yín náà, wọ́n kàn máa purọ́ fún yín ni. They are lying to you. How many people wọ́n ṣe máa kọ́ gbogbo yín láti di ọ̀tá ara lé yín yẹn? Mélòó ni? Ṣé wọ́n jẹ́ family yín ni? Àwọn tó disappoint ara lé wọn, mélòó ni wọ́n fẹ́ tọ́jú lára nínú ara lé yín? Àwọn fúnra wọn ṣé gbogbo promise tán promise àwọn èèyàn àtàrà lé wọn ni wọ́n fulfill? Ètò ìjọbìnrin nínú wọn, ó promise ọkọ ẹ̀, kò fulfill ẹ̀. Ètò ìjọkùnrin, ó promise ìyàwó ẹ̀, kò fulfill ẹ̀. Ṣé ìwọ ló wá fulfill gbogbo promise fún ẹ? Ìwọ tó rí ẹ pé betrayal, you have starved your family. Ẹni tó ṣe burúkú fún yín, tẹ́ ṣe burúkú fún ìyẹn ló bá. Ẹni tó bá invest sínú àwọn èèyàn tó ń ṣèkà, tó ń ṣe burúkú yẹn, ó ti mọ̀ pé ó máa end ṣe, ó máa end, kò ní end well. Kì í ṣe rọ́, kì í ṣe pé wọ́n ní kó kó cement yẹn, mo ní kó kó lọ fún ìgbà yẹn kẹ̀dẹ̀dẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo lórí social media, àwọn olórí burúkú tó máa ń bú ọba ń gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí báyìí. During that time iná gbéṣẹ́ ọba tó ń ṣàn drag. But èmi, ìgbà tó máa tó gbéṣẹ́ yẹn wá, during that time iná gbéṣẹ́ Yínká wá. Ṣé mo pé mo sọ pé Yínká TNT ń gbà yẹn, TNT, ṣé mo pé mo sọ pé ọmọ Kàrẹ́ ni?
Ṣùgbọ́n gbàgbà tẹ́ wá gbọ́dọ̀ gbogbo àyẹn jẹ́ mọ́ pé kò sọ pé ọmọ Ìkàrẹ́ lòun. Later later ló ṣe wá sọ pé torí mi wọ́n sọ láti palace yẹn, torí pé family alẹ́ ọ̀dà ọba yẹn ló ń ṣiṣẹ́ fún. Ṣó ti yé yín? Èmi kẹ̀lẹ́rẹ́ mo wá sórí social media, I praise my family. Bí ó tẹ̀ pé wọn náà sì ni ọmọ olúkàrẹ́ ni mí o, ọba 16 ló jẹ́lẹ̀ bàbá mi, àmọ́ pọ́n wọn lé bó tẹ̀ jẹ́ pé wọn wúlò fún ìbò, wọn ṣọ́ọ̀tì ìjọba fún wọn, ṣọ́ọ̀tì ìjọba lọ́dọ̀ mi. Do you understand? So this day táwọn èèyàn bá sọ pé you are not even going this, Ọlọ́run kan sọ fún mi náà ni pé don't trust anybody, because people gan láàrin ara wọn, wọ́n pìtì ara wọn, anybody kill anybody. Ah, Olúwa ni mí. Please, inú ilé dark, gbogbo kiri ti dark tán. Wá tán bóyá generator ni, bóyá gbogbo tẹ̀sí wà ń bẹ̀ kó tán, ètò wà ń bẹ̀ kó tán. Six ló ṣìlù náà, báwo gbogbo lè ṣe dark báwọn òrojú mi mọ́ náà? Seven. Yes, thank you.
Òun ẹgbẹ́ ìbáyìí àdúgbò ya submit standards.
This is how I make my If you've ever wondered what's really
So mo wá sọ fún wọn pé kó jọ, torí bọ̀dá kan náà tó lóun tó jẹ́ bí ọmọ ẹ̀gbọ́n daddy wa tó jogún lé bàbá wa tán fowó gbogbo owó yẹn tán fi tí bàbá wọn fowó yẹn tọ́jú wọn gbà yẹn. Bàbá wọn was trying to claim the house. Yes, the bàbá wọn yẹn ó fẹ́ claim ìgbà tó tó stage kan, everybody torí ẹ̀, you got to be careful. Kí ni màá máa pariwo kùkù sí ni generator yẹn kọ́lọ̀ ń fún wa lówó. Àwa Nàìjíríà, wọn ò ní fún yàn lówó, wọn kàn máa ṣe oríṣiríṣi náà máa fún yàn. Kò sí pọ́nbọ̀n. The what? Okay, the fridge, àwọn okay, AC gbogbo ẹ̀ ó ṣe dàlẹ́. Ó máa pariwo ní àyà mi ń já bó ṣe fẹ́ dùn yẹn ni. Ah, I never see this before. Ah. Happy birthday o to our first lady, ìyàwó Olúrẹ̀mí Tinubu. Ah, inú máa bí mi o, inú bí mi gan Ọlọ́run ṣá. But Bọ́lá àgbàtí òbí lọmọ ẹ̀ pọ̀ jọjọ. Kí ló ń ṣẹlẹ̀? Àbí kò sí epo mẹ́mọ́? Ah, bóyá omi ti dà sí. Hey, welcome back. So mo wá ní kó lọ pé cement yẹn, kó ṣàlọ́ pé wọ́n dẹ̀ drag àwọn ọba yẹn níbẹ̀ pé à palace o, Ìkàrẹ́ o. Ṣe mọ̀ pé ọba wa ó ti pẹ́. Ìgbà tí kábíyèsí ìjọba ń gbà yẹn was 90, ṣé 1980 ní àbí 1970 kí ni wọ́n jọba? Ó ti pẹ́ tí wọ́n ti jọba, ó ti pẹ́ tí wọ́n ti jọba. So palace yẹn, ẹ mọ̀ pé gbogbo ìlú àwọn ancient palace yẹn, wọ́n máa ń nájà níwájú ilé wọn. Ṣó ti yé yín? To make everything comfortable, àwọn olórí òní máa lọ sí ẹ dàbí pé kò ti fẹ́ tán o. Ah, àdè lẹ́kọ̀ọ́ mi ìrántí lẹ́kọ̀ọ́ ṣáájẹ́ ìpínlẹ̀ wọ́n ìlú ìwà rẹ̀ fún wa. Ẹ múná wà náà, ẹ múná wá kẹ̀. Kábíyèsí, ìgbà tí gbogbo wọn wá lọ sí palace, wọn lọ bò bá tí wọ́n betray ni wọ́n wá ní kiri kan ṣe lẹ́dẹ̀ pa. Ok, ó ti fẹ́ balance, ó ti ń stable ní tv. Torí ṣó ti dín ní, ó ti dín, ó ti bọ́ ilẹ̀ dín náà.
Tẹ̀ sáré blend kìíní yẹn, kò ń ṣe blend, kò blend dáadáa, kó ṣà ṣíṣá ni ó máa da fún téèyàn bá fi jẹ rice lẹ́yìn. Ẹ fún wa nínú ọ̀jọ́. Ó yá, jẹjẹ jẹjẹ, ẹ̀yin lè pa mí. Tolú ṣe kí àwọn òkè jẹ́ nǹkó àti ó lè lóun ti close sí àmàrẹ́pọ̀, mo ti gbàgbé ṣá. Tolú ṣe kí àná. Ọmọ olókè méjì tọkọtabo, èmi nìyẹn o. Ọmọ ọ̀run àkókò ìṣọ́kọ̀ Èkìtì, ìṣọ́kọ̀ àkókò àṣà àkókò règbò règbò arógun màsà aṣọ òtẹ̀ márùn. Hello, ó ti close, ó ti close ni. Ah, ó ga o. Ah, sorry o, mo ti gbàgbé pé bá tiẹ̀ ní kó gbé kẹ́ẹ̀gì kan lọ kó bá fèrè epo lẹ́ẹ̀kan, but no problem, tó bá dọ̀là a máa sùn síbẹ̀ bẹ́ẹ̀. Okay, thank you. Eléyìí tó bá ṣì gbé wa ṣe díẹ̀ tá máa tẹ̀lé ṣe, tá máa fi dín àtàyè tán, tá lè fi jẹ rice. A máa tàn solar light kékeré yìí. Iná kúkú wà látàárọ̀. The wire fence is charged. So mo ní kó lọ kó kinní yẹn fún wọn. People now complaining on the media, abusing. Nǹkan tó kàn lè sọ nígbà yẹn náà ni pé the palace of palace is sold, is kìnìkan kìnìkan. Máa ní kọ́kọ́ máa lókè kí kúkú bọ́ọ̀sì ilé daddy mi tẹ́mi fẹ́ kọ́ yẹn o, kí ní kọ́kọ́ bá mi tú palace yẹn ṣe, bó ṣe ń kàn bí àwọn èèyàn ṣe ní kọ́kọ́ kìnìún lọ. I was now later ni mo wá gbọ́ pé àwọn kan ṣá irú àti títí yẹn lẹ́yìn tó gbé mi lọ kóòtù tó lọ sí palace ṣá lọ dabẹ̀rú, lọ ṣe oríṣiríṣi fún wọn bẹ́ẹ̀. Ìyẹn one. Secondly, ìgbà tí wọ́n wá fẹ́ ta ilé, tọmọ ọmọ àlè olórí burúkú yẹn tó fẹ́ ta ilé, mo wá lọ pé kábíyèsí o, mo dẹ̀ tún pe lórí o pé at least o, èèyàn ní lẹ́ni mọ̀sán kó jẹ́ kíkọ́ o. Ta ló fẹ́ ra lẹ̀ tí kábíyèsí bá ti sọ pé bẹ́ẹ̀ kọ́ o, ẹ jẹ́ bá mi dá dúró o, owó tó bá ti ná ń bẹ́ẹ̀ o, ẹ gbà yòókù lọ́wọ́ ẹ̀ o, ká lè fi kún kọ́ má gba ilé o. Ibẹ̀ náà ti bàbá mi sí o. Ní bá bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe rábaràbá rábaràbá. Wọ́n tó wá bẹ̀rẹ̀ ọ̀kan sí mi bíi pé kó tún máa gbowó lọ́wọ́ mi. Mo wá wò pé kí ni. So people be thinking that if they are not talking to her, she used to miss them. But yeah, you know. Oh God. People don't know, ṣá. Bí ṣe wà yìí, bí ṣe tójú bọlé ẹran lóru. Bẹ́ẹ̀ni, ilé mi. When you look at me, ẹni tó bá mọ̀ mí dáadáa, mo wà homely, mi ò ń bẹ tútútútú tótótótó. Nígbà kan tí mo wà níjẹ̀bọ̀dé, tí bá wá sí Nàìjíríà báyìí, ẹ̀kọ̀ọ̀kan báyìí tí bá kàn fẹ́ lọ, mi ń jẹun gan déédéé. I don't eat on time. I mean, I don't eat regularly, I don't eat on time. Nínú ilé tí màá jẹ́ ọmọ mi gan tó ń jẹun sí, mo lè wà nínú ilé 2 days, máa gbàwẹ̀ 3 days. Mo wá notice gan pé tó bá jẹun déédéé gan, wàá máa sanra ni, a máa jẹ́ kátẹ́gùn máa ní bloating. I don't just me if I go deeper because of Kábíyèsí. I don't want to go deeper into the case. People will betray you. Àwọn tó wọ́n lè kí ló fẹ́ ṣe fún ẹ? Ṣé wọ́n ṣe kó owó fún àwọn ọba kan tí àwọn politicians tó ṣe kó owó fún àwọn ọba kan, ṣé àwọn náà kọ́ bọ́ba fọ́lùkàrẹ̀ olúkàrẹ̀? Bọ́ọ̀dẹ̀ ṣe ṣe fún alẹ́ lásán, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ fún olúkàrẹ̀ gangan? Wọ́n máa da gbogbo lérú ní gbàdé mí náà. Mo jókòó sórí social media, máa pariwo wọn, kí ló dé tó ń ṣe kíní kan fún àwọn ilé mi, tó ń ṣe kíní kan fún kíní kan. You cannot stand a whole obìnrin a máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ọkùnrin ò ní lè stand, àtàrà lé ẹ̀ ní lè stand fara lé yín. You want to destroy your angel. Tó bá pàǹgẹ́lì rẹ̀ kó máa pàǹgẹ́lì tí wọ́n fún ẹ, ìyá kan jẹ́ pa ni. Àyìnbájì ọmọ méjì tí àbúrò mi ọkùnrin yẹn tó ń bí bàbá tí bàbá ìyá ẹ̀ bí síbòmí tí má mi bí síbòmí, mi ò fi post. Ó sọ nígbà yẹn pé 50,000 mà ní mo fún nígbà yẹn, 50,000 dà pé èèyàn béèrè 5 million six nine seven. Yeah, 2000 and ìgbà tó bí ọmọ yẹn ọjọ́ tó fẹ́ bí mo bá tó wà níbọ̀ lónìí ẹ, wọ́n ní cesarean ló máa fi kò dẹ̀ ní kọ́bọ̀. Ó ti bí níbi tó bá ti pè báyìí máa rówó. Kéèyàn pè mí sí okòó máa ní wàá kọ̀ jẹ́ ń tẹ̀dí.
Ìyẹn náà ẹ so ti fry ẹ̀ fún mi. Ẹ fry it very well, kó lè cook ẹ̀. Àwọn pọ̀nmọ́ tá a dín tẹ̀yà àti ìlú ẹran tá a dín tẹ́lẹ̀ ni. Tó ti kó tó bá ti dín ẹran yẹn tán, ṣó gbọ́, wàá kúkú dín àtàyẹ̀ kúrú di orúkú mọ̀. Ọ ní ọwọ́ àbẹ̀rẹ̀ dà, wàá dẹ̀ fi pọ̀nmọ́ yẹn náà sí. Wàá da gbogbo kó tó da àwọn turkey yẹn sí, ṣó gbọ́, àti tíbí yẹn, pọ̀nmọ́ yẹn àti ẹran tá a ti dín yẹn kó kọ́kọ́ dà sí àtàyẹ̀. Ó owó bomi sí ni. You don't put water. Wàá kàn kó ó lè dá sí àtàkùn àti dàtà yẹn sí. Tó lè dá omi yẹn bomi, ó lè dá omi yẹn sí àtàkùn bá ti ń dín lọ kó tó da ẹran yẹn sí, wàá jẹ́ kó gbẹ kó tó dà sí. Tó ráta dídí ló wù mí, ó dín ní dídín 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 ni. I don't want to talk much because of that. Màá dé sí, màá ní màá lọ. Ọjọ́ tó ń kó rice wọnú palace báyìí, kábíyèsí ń béèrè ni pé ṣùgbọ́n ẹ̀mọ́ ṣe election, ẹ̀mọ́ ṣe contest. Ó ń béèrè pé ikú ẹ̀mọ́ ṣe, ṣùgbọ́n ẹ̀mọ́ kò, ṣùgbọ́n ẹ̀mí politician wẹ́rẹ́ àwọn Akérédolú ló wọkọ̀ wá. Mo lákérédolú wò mí, Akérédolú kọ́ lórí kó rice wá fún yín o. Mo kàn wó pé kẹ́ fún àwọn ará Ìkàrẹ́ ni o, kẹ́ fún àwọn èèyàn lóúnjẹ ni o. Mo wá pè wọ́n nígbà yẹn, nígbà tó fẹ́ ta lé wá ní ìyẹn wá fi yẹn lẹ̀, ìyẹn ní ẹni tí ò wúlò yẹn wá sọ pé kó wọ́n wá filẹ̀ kó lọ ta lé. Ṣé tèmi bá kọ́ ilé yẹn gbà yẹn, tí bá kọ́ kódà kí n fi kọ́ mini estate, kó jẹ́ upstairs, bóyá mo kọ́ ní twins yẹn bí mo ṣe ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo ṣe ṣe four ni mo fẹ́ kọ́. So twins yẹn bí duplex kó jẹ́ mẹ́rin, no, duplex kọ́, mo fẹ́ fi ṣe flat flat, that's two bed, two bed, so kó wá jẹ́ four. That's the plan tí mo ní. So ti yẹ yín mẹ́yẹn. So tó bá kọ́ tán, ṣé oye tó ta, ṣé tó bá kọ́ ilé yẹn tán sì, ṣé tó lọ talẹ̀ yẹn, ṣé owó tí bá kọ́ ilé yẹn gbà, ṣé kò ní rí jù bẹ́ẹ̀ lọ? Olórí burúkú, olòṣì, akótiléta, ọmọ wèrè, ọmọkọ́mọ, ọmọ àlè. Nígbà tí ìyá wọn tẹ́ pé ọmọ àlè náà máa, wọn ò ní ṣe DNA wọn, ọmọ àlè náà máa lọ gbé fún ọkùnrin ọlọ́kùnrin. Nígbà táwọn ọkùnrin yẹn náà bá tójú wọn bá ti gbé bì kan, ó wá desperado, ó wá ọkùnrin. Daddy mi wá ọkùnrin by fire by force, ẹni tí ò lè jọba, ẹni tí ò wúlò gbọ́dọ̀ fẹ́ gbàdépò ọba tọ́lọ́ máa ní wọ́n wá ọkùnrin kiri, ọba tí ò ní lè kàn wọ́n, ọmọ tó ti gbèpè láti inú oyún. My daddy, he's looking for, according to story, looking for ọkùnrin desperately. Nígbà tí mummy mi ti bímọ yẹn, tó ti rí pé ojóbìnrin, ó ti lọ lẹ́sẹ̀kẹsẹ̀, ló ti lọ ti kíní ẹ̀bọyọ̀ níbòmí. Èyí yẹn ló lọ gbé wèrè kan, ọmọ àlè, olórí burúkú, kò jọ anybody, kò jọ anybody. Kò jọ anybody ni mo sọ. My daddy is tall and black, ó ṣe fè yọ, mo ṣe ga. Àmọ́ bí tóun ti wá. Ó ń ja bastard olè. Ọmọ ẹ̀ obìnrin tí mo gbé sí school bí ọmọ méjèèjì, ìkejì yẹn mi ò rí kó lọ sí school rẹ̀, tó ti débẹ̀, ó ti lóyún, ó ti bímọ. Lórí burúkú, aláyé wéṣta, aláyé wíwéṣì. You should be able to stand for your person no matter what. A lot of people ló jẹ́ pé ó yẹ ká ti dà sí kànga, ká kọ̀wé pé ẹ̀yin rèé o, àṣẹ ni wọ́n mọ̀ ṣe ní ká ṣe la ṣe ṣe yìí o, àfẹ́ sọ kún torí yín o, ẹ̀yin rèé o, àti dìyín mú àti dìyín mọ́ lọ sọ yín sí kànga o, kẹjẹ àsìmí ẹ lọ gbé bẹ́ẹ̀ yìí ló àṣẹ bẹ́ẹ̀. A máa máa ṣe láti fi ara wa jìn fáwọn kan. Some people will now stab you, they ready to condemn you, to destroy you, because they believe that one is better than you know that ṣe fún yín. You don't know anything. Èmi tó yẹ pé kọ́ má ṣe nǹkan fún mi, I'm used to it. Káwa lónìí I'm been for long ni wọ́n ṣe rí pé èmi dé sáyé ra ibi tí ọ̀tá tó wà threat about me tó àtìgbà iná ti lu bàbá mi pa. Mo lè sọ pé wọ́n lu bàbá mi pa tó torí mi pé ìwọ olùfẹ́ jẹ́ èèyàn, o fẹ́ lókìkí. Ọjọ́ tó ti bí mi báyìí náà ti sọ ọkọ tí mo máa jẹ́ pé eléyìí ó máa ba gbogbo nǹkan tí ò bá da jẹ́ ni. When you look at me, tí ò bá da ni máa attack. Màmá mi sì wà mẹ́yẹn, Ọlọ́run sì dá sí nítorí kó lè jẹ́ witness mi fúnra rẹ̀ ló she told me. Àwọn ẹbí bàbá mi yẹn, wọ́n sọ pé wọ́n lọ rán aṣọ kan fi wo èmi pé kọ́ta mi lè ṣe kí lè kọ́ta mi, èmi ọ̀tá mi ló máa kú. Gbogbo ẹni wá ikú mi, ẹ̀yin lẹ́ máa kú síwájú mi, èmi máa jàkàrà yín. Mummy mi sọ fún mi ní anytime my mommy is angry like this, torí wọ́n bá tọ̀nà lé àwọn sọ pé wọ́n dẹ̀ sọ pé kò ń pa ẹ̀dà mi gbẹ, òun bá ti ju ẹ́ pa, òun bá ti rọ ẹ́ pa, òun bá ti ṣe kíkọ pa, òun bá ṣe kíkọ pa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe gan bàtà sápá mi lórí gan, màá tún ṣí mi ní kú. Tó bá gbọ́ pa, ó jábọ́ kò fọ́, ó jóná kò kú. Ẹni tọ́lọ́run bá ń ṣe tiẹ̀, ẹni bá ní kíkú ló máa kúkú yà kí ni kú bí òye yé mi kébi kóyè láti máa ròyìn iṣẹ́ rere Ọlọ́run. Mélòó mo ti sọ ọjọ́ tí mo ti dé sí Nàìjíríà? Ẹ wọ́n gbórí ọjọ́ tí mo ti ń sọ̀rọ̀ lórí social media. Story mi ni mo sọ tó pọ̀ jù. I'm not talking about people, and I've been saying it, I have not finished up to date, and at times you need to repeat it so that people, àwọn ẹlòmíì tó bá come across it now, wọ́n lè mọ̀ pé ó kúrò, wọ́n mọ̀ pé mi ìparọ́ náà. Ó dẹ̀ ń ṣe mí náà, wọ́n sọ ní àsọtẹ́lẹ̀ ti wà pé gbogbo nǹkan tí ò bá ti da ọmọdé máa ba gbogbo nǹkan tí ò da nílé wọn jẹ́ o.
Ṣé wọ́n sọ pé nǹkan tó dáa ń lé wọn ni máa bàjẹ́ ni? Àbí nǹkan tó dáa ń lé wọn ni máa bàjẹ́ ni? Wọ́n ní nǹkan tí ò dáa, mi ò lè báyọ̀ ṣe òrìṣà kéèyàn máa ṣe yàmàyàmà kó máa fèèyàn ṣe tutù. I cannot do it and I cannot love people who believe in that nonsense. Mi lè tó pé mi ń pa mí sí fún wa pé mo fẹ́ lọ jí nǹkan ní nǹkan gbé. Some people, ebi ò pa wọ́n, máa jí ẹrù ẹlẹ́rù gbé. Tó bá ní ìdówó tó rówó yá, ó sì dájú pé kó lọ jalè, kó lọ bá pẹ̀lú onílẹ̀kùn. Olóburúkú wa fẹ́ lọ ta lé ibi tí mo ṣe dé gbà yẹn, ó dẹ̀ lọ gbé ta. Mo dẹ̀ pé kábíyèsí, mo tún pe ìyàwó lórí kábíyèsí. Olórí yẹn kẹ̀dẹ̀rẹ́, ó ní ogun tí mo jà ń torí ẹ̀ nílùú Canada tó ló pàdé. Ó ní obìnrin kan, ó ní ọkùnrin kan, wèrè kan báyìí tó lòun ti tí olórí tó lórí lòun fẹ́, tó lòun bí first born fún, kó tó di pé wá pàdé kábíyèsí. Ìyẹn máa ń bá mi ṣorogún báyìí ni, tó kọ́kọ́ bẹ ogun tìmí ní Canada bíi pé kíní, bíi pé bóyá èmi gangan ni mo introduce olórí yẹn sí kábíyèsí. Mo wá ja ìjà yẹn, ìwọ máa jà fáwọn, wàá gbèjà wọn, wàá dúró tì wọ́n báyìí, wàá ṣe dáadáa níwájú àtìlẹ́yìn wọn. Àwọn á máa ṣe burúkú fún ẹ lójú ẹ̀ kòrókòrò, wọ́n á máa ṣe tán, máa sọ pé gọ́ọ̀mẹ̀ntì betray wọn. Mo ti gbọ́. What do you offer the society? Are you not betraying your family, yourself, your others? Báwo ni àwọn gọ́ọ̀mẹ̀ntì ò ṣe ní play politics láàrin yín láti betray yín? Bá orí yín pọ̀, kán tàn yín jẹ, kán dẹ̀ gbé yín sí kìíní. Anyway, I don't want to talk much because tó bá ní kí n máa sọ̀rọ̀ much, ó máa provoke me, and I don't want to be provoked. Mo ti ń wà provoke already. I don't want to be provoked. Jẹ́ kó gbẹ, Tolú o, Sarah mi, jẹ́ kó gbẹ o. I no dey for bá mi sọ fún ẹ o. Tó ti di tán ni, jẹ́ kó gbẹ o. Tó bá tiẹ̀ gbẹ, mo bẹ́ẹ̀ mo lè mu gàrí torí mi tiẹ̀ ó ti tọ́jọ́ 3 mi ìmọ̀ fẹ́ mu gàrí mi ẹ́. Ok, jẹ́ kó gbẹ dáadáa. Tó bá ti gbẹ, wá fún mi ní tọ́pì kan. Mo fẹ́ mu gàrí, ó ti tọ́jọ́ 3. Tí bá dẹ̀ mu gàrí yẹn sí, mo lè má lè jẹ kọ̀ọ̀kan mọ́ lálẹ́ rẹ̀. Ṣe pé ìfúnpọ̀ ni. Ó gbélé lọ́tà. Mo kọ̀ pákẹ́tì, mo kọ̀ pẹ́jọ́ yẹn ti sẹ́gbẹ̀ẹ́ torí owó tí, torí pé ọmọ ìyá wọn ní owó àbẹ́nìkan ṣe dáadáa jù wọ́n lọ, wọ́n á fẹ́ set ẹni up láti pa wọ́n bá lè rí owó yẹn. At the end of everything, mí ni wọ́n lè má rí owó yẹn, wọ́n á jẹ tó bá tẹ̀lé owó yẹn gbà, wọ́n á jẹ àìgún kó tó rí kórìí gbà. Orúkọ wọn á tún bàjẹ́, orúkọ wọn bàjẹ́, kò ṣe kọ̀kọ́ fún wọn. À ń dárúkọ lórí burúkú yẹn sí ọmọ tiẹ̀ náà, ó máa wá society o. Ó lóun fẹ́ máa yọ pàtó tó ta lẹ́yìn, ó lọ fọ́ọ̀mù wọn ló kọ́kọ́ lọ rà, fọ́ọ̀mù PDP ló kọ́kọ́ lọ rà, ló fẹ́ ṣe politics. Irú yẹn kọ́ lọ dìbò fún ní kó lọ wọlé níbì kan, ayé ní máa bàjẹ́ ni. Ó ti dàgbà, ó ní odidi ìyàwó méjì. You have brain to have children, to produce children like that. Ó dẹ̀ ní ọpọlọ láti lè rí owó. Àbí kó lọ gbé nǹkan ní nǹkan kẹ́ máa jalè kán wọlé báyìí, olórí kan ṣe máa wo gbogbo ilé onílé nìyẹn. Kí la lè ṣe bẹ́ẹ̀ ni o ti lè wá ní ilé ẹ̀ lè di tiwa. Olórí burúkú èèyàn, wọ́n mú gbogbo Nàìjíríà, wọ́n mú gbogbo nation, wọ́n pollute, they pollute everywhere. Wọ́n máa sọ pé èèyàn ń bínú. When I look at things at times, I just feel like pé àwọn eléyìí tó báyìí manage kọ gọ́ọ̀mẹ̀ntì ọ̀dà ìlú bá tó máa dààmú ẹ̀ bíi pé bóyá ṣe ni wọ́n ṣe dáadáa fún ẹ. Tó yẹ pé tó o bá ta, tó o bá provide for yourself, you cannot even have anybody láti lè ṣe dáadáa fún ẹ. Tó bá tún fẹ́ ṣe dáadáa fún ẹ, wọ́n tún máa ta bábà yìí, wọ́n tún tiẹ̀ lọ́wọ́ náà ni wọ́n gbọ́dọ̀ ṣe dáadáa fún ẹ. Ó ta lé lórí ta lé yẹn. At that moment, ó kàn pé owó yẹn, ó kàn pé fún ọ yóò ti lọ tán báyìí. Eégún tó kọ́kọ́ jó lọ̀rọ̀ yín, ẹ máa wòran last, ẹ máa wòran kú níbẹ̀ ṣe wà ní. Àkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn. Àkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn. Ọlọ́run máa dá yín lóró, kì í ṣe pé. Ṣó yẹ kí n rí ìyẹn lé ní sí kí n má lè kú, àbí kí n rí kábíyèsí? Inú mi tí bá wù wọ́n báyìí, inú mi ò dùn sáwọn èèyàn. Mi ìyẹn mi wọn ẹbí ta ni mi jealous wọn, mi ìdẹ̀wà hopeless. Táwọn èèyàn bá fi lè pé bóyá ẹ Lówó àbí gbogbo nǹkan tó fẹ́ ẹlòmíì tó ní mi lówó kan, mi kì í ṣe ẹgbẹ́ ìyá ẹ̀. Láti ọdún 20 something years ago tí a ti ń ṣe, tọ́lọ́run ti ń bá wa ṣe, tó dẹ̀ bá wa ṣe, bó ṣe gbógun tìmí tó, Ọlọ́run sì bá mi ṣe, Ọlọ́run sì jẹ́ kí mo sì jáde báyìí, mo jáde báyìí. Wọn ò gbógun tèèyàn míì báyìí pàápàá, ó gbẹ kú ni, ó gbẹ kú ni. Anyway, betrayers, betraying people gan kò lè jẹ́ kọ́dà gan. Tó bá betray àwọn èèyàn, kò jẹ́ ní tìgbà kò jẹ́, kò ní jẹ́ káwọn èèyàn gan trust ẹ. Èèyàn máa tiẹ̀ dúró nígbà èèyàn mi lélẹ́yìí o, no matter what o. Ìtò jẹ yẹn máa tí ì ro nǹkan tó fẹ́ jẹ lọ́dọ̀ èèyàn. Èyí tó ti jẹ yẹn ni kò kọ́kọ́ treat. Ṣó tí tó ti jẹ tẹ́lẹ̀, ṣó ti sán? Bẹ́ẹ̀ mi lọ́kọ, wọ́n máa bá mi dàbí wọ́n lè láwọn làwọn kọ́kọ́ mọ̀, wọ́n kàn máa pa irọ́ lẹ́yìn tó yẹ pé kò tiẹ̀ ẹ̀ wọ stuff ẹ̀ sínú category ẹ̀. Ìyẹn tí gbogbo wa ń gbà yín pé kó má lọ máa fẹsẹ̀ rìn kiri, tó máa mú codeine. Ó mu codeine, á lọ mu codeine, á mu gbogbo oríṣiríṣi nǹkan kíkan, á máa ṣubú sí kọ́tà. Gbogbo àwọn rebellion children yìí, go and check their history. All the rebellion children are wicked. Àwọn product ìṣìnà, àwọn product ìṣekúṣe, àwọn unlove, àwọn tó lè control ara ẹ. You cannot control your erection. Wọ́n tó gbogbo òṣì sí society ni. Majority àwọn ọmọ tó rẹ̀ tó ṣe oríṣiríṣi, there is a curse on the ọjọ́ tí wọ́n lórí ọjọ́ tó ń produce tí sperm wọn di ẹyin. Kí ló máa kí má tiẹ̀ mú kọ̀ọ̀kan wá fún kó jẹ́ pé wọ́n fi mí lẹ̀ kó má lọ kò láìpẹ́ lára ta kó dúró àìrìn ọdún mẹ́jọ, kó máa ń jẹ́ kó yíyá jẹ wọ́n. Wọ́n dúró lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n máa ṣe ẹ jẹ́ ká bá tiẹ̀ jẹ́ ká lè fi ṣe dáadáa. Ẹ ti ṣe dáadáa, ẹ ti ṣe dáadáa. Téèyàn kan bá tiẹ̀ lóun fẹ́ gbé yín ga gan láti sọ pé ju èmi lọ, pé torí pé ẹ fẹ́ bá wọn bá tèmi jẹ́, Ọlọ́run máa bá yín bá tẹni, Ọlọ́run máa bá tẹni yẹn jẹ́, á bá ti yín náà jẹ́ papọ̀, á bá yín bó bá kù díẹ̀ tẹ̀gùnkè, Ọlọ́run máa já yín sínú sàárè, kì í ṣe lẹ́lẹ́ lásán. Ok, kí lélẹ́yìn sọ? Ó ní, "But you did a show for Kábíyèsí and his olórí when you had problem with Titi. Did you do the show because they betrayed you?" Okay, you want to know what happened? So before, after that, when I have problem with Titi, after that, since then I speak to them once and I send money to Olori once. Since then there was no serious relationship because already since Titi came into the palace, there's a problem. So, and you know that auntie used to spoil people with those money no owó tí wọ́n jí gbé wọ̀nyẹn, àwọn owó fraud oríṣiríṣi, owó lè wọ̀nyẹn náà, ṣé ti yẹ yín mẹ́yẹn? So they are trying to help them a little. So I did show, yes, nígbà yẹn mo nítorí pé mo ṣàlàyé, nítorí mo kọ́kọ́ bá kábíyèsí sọ, mo bá olórí sọ̀rọ̀ pé ẹ má listen sí that woman o, ṣó ti yé yín? Torí kó tó di pé ó gbé mi lọ sí court, ó mọ̀ wípé mo ń dárúkọ kábíyèsí o, kò wá sí kábíyèsí o, kó wá fẹjọ́ mi sùn ní palace, ṣó ti yé? Gbà tó ti gbé mi lọ sí court ní Canada, tó ti prepare láti bà tèmi jẹ́ sódà mi nílé ìríwé ìgbélùgbà. Ẹ lè lọ wo time tó gbé mi lọ sí court yẹn, time tí wọ́n sọ, tó wọ́n announce ní Canada wípé anybody tó bá ti ṣiṣẹ́ as a caregiver nígbà yẹn, as a caregiver, wọ́n máa fún ní ìwé, ṣó ti yé yín? Go and check it. That time yẹn gọ́gọ́, bó ṣe ti gbọ́ báyìí ni wọ́n wá sùn mí so that I won't get my paper. And tó bá dẹ̀ tó ti ní, ṣó ti yé mẹ́yẹn, they want to just cause me a lot of trouble so that I will be deported. And then olórí burúkú tí wọ́n ń lò àti gbogbo àwọn speakers wọn, a máa gbọ́ pé they are going to deport you. Why are you even decorating your house? Any day tí immigration bá dé, tó bá ló fẹ́ gbé bẹ́ẹ̀, nǹkan tó ṣe decorate ilé ṣẹ̀kẹ́nẹ́ bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nínú ilé mi nìyẹn. Láàbùrọ̀, go and check it in South Africa. Ilé tí n bá gbé, èmi àtàwọn òyìnbó la máa jọ ń gbé. Mi ò àbí tí yàrá sì ń jẹ mí tí mo ṣẹ̀ṣẹ̀ dé yẹn, I will cut my coat. But èmi, tọ́lọ́run bá ti ṣe dáadáa fún mi, mo mọ nǹkan tí mo fẹ́. Àdúgbò tí n bá gbé bá máa tẹ̀ ṣe dáadáa. Ibi tí èmi bá ń gbé yẹn gbogbo, máa make it conducive for myself and make it a castle. So títí lọ síbẹ̀, that woman went there and I warn her not to. Pàṣẹ woman yìí dẹ̀ máa lọ, ó múlẹ̀ nìkan náà dání tó lóun ọmọ Ìkàrẹ́, tó lóun pa one senator báyìí ní Àbújá ń gbà yẹn, tó náà ń bẹ̀ mí pé kí n máa bú. Mo sọ fún yín náà tó ní kí n máa bá ń bú o first lady ńgbà yẹn.
Olúrẹ̀mí Tinubu, our first lady, yes. Ó ní kí n máa bá òun bú wọn. Mo sọ fún yín, ó mú lady yẹn náà dání lọ, wọ́n pè ń sinmi ọmọ kàrẹ́ nìyà. Wọ́n wá yá, wọ́n ti ní pé àwọn èèyàn tó bá ti ṣe nǹkan tó wọ́n wá máa kúrò fún ẹ pé wọ́n sọ bẹ́ẹ̀. I did a chat, àbó ṣe pè mí lọ́jọ́ kan báyìí, mo wà lórí chat tí mo gbé sórí, mo jẹ́ mo gbé sórí live tí gbogbo èèyàn gbọ́. Àwa ṣe táwa purọ́. Ìgbà tó ń gbéṣẹ́ yẹn wá fún mi pé kí n máa bá first lady jà ńgbà yẹn, kí n máa bá wọn bú. Wọ́n ti kọ́kọ́ gbéṣẹ́ President Tinubu wá, àǹtí Títí náà gbéṣẹ́ President Tinubu wá. Yes, ó gbé wá náà. Mo kí ni mo dé ìbéèrè, kí ló ṣe fún wọn? Olówó kan ló díjà. Nǹkan tó sọ ni mo sọ yẹn, kì í ṣe pé mo parọ́. Mo kàn sọ for me, I don't want to go back there. So mo wá sọ fún olórí nígbà yẹn, torí mo ti bìí pé, but nǹkan tó fẹ́ ṣe nígbà yẹn ni pé everybody around me, they want to cut them off. So kó tó bẹ̀rẹ̀ ìjà yẹn, they want to cut everybody around me off kó tó bẹ̀rẹ̀ sí ní dáná ogun tì mí, you understand me? Wọ́n dẹ̀ ṣe sọ fáwọn yẹn náà nísìn bí wọ́n ṣe bẹ̀rẹ̀, gbogbo wọn kọ̀ bẹ̀rẹ̀ sí ní ah, ó ti o, everybody bẹ̀rẹ̀ sí wá dodge instead of wọ́n ti ẹ̀ dodge pẹ̀lú system, pẹ̀lú ọpọlọ pípé. Tí ẹ bá fẹ́ dodge mi, tẹ́mi bá mọ̀ ìpókè táwọn èèyàn bá ti wá bá yín pé wọ́n ní wọ́n fẹ́ ṣèkà fún mi o, tí bá fún yín lówó ẹ̀ ní ìgbàgbọ́, tó wá gbowó mi, wọ́n tún máa dodge mi. Èwo ni tó bá jẹun èèyàn o, ikú bá ti jẹun èèyàn, kò gbúdọ̀ pààyàn mọ́ náà. They have not even started then. I did a show. I didn't then no, ìgbà tí mo wá ṣe show tó bí mi nínú gangan ní ìgbà tí wọ́n betray mi nípa adé olórí burúkú, má pè ládé ọlá, olórí burúkú, ọmọ òṣì, ọmọ àlè tí wọ́n gbé fún bàbá mi yá, olórí burúkú. Ìgbà yẹn ni bọ̀ kó tó dìgbà yẹn, mo sọ, mo kàn sọ lórí media pé òkè o, sísá Títí lọ sọ́dọ̀ kábíyèsí o, bọ̀ kí ló dé tí wọ́n lọ sọ́dọ̀ kábíyèsí kó tó di pé wọ́n wá sue mi sí court? Wọ́n fẹ́ bà gbogbo ìwé mi jẹ́, wọ́n fẹ́ bà residence mi jẹ́. Go and check it. That time yẹn ní announcement yẹn, that announcement came to me. I mean, they announced that in February or January 2020 kọ́ ni pé anybody, nígbà tí COVID jáde, they announced it around March. So wọ́n ṣe announce pé ẹni tó bá ti ń ṣiṣẹ́ as a caregiver o, wọ́n máa fún ní ìwé o. But tí gbogbo ayé mi ti ń ṣiṣẹ́ as a caregiver, tó bá jẹ́ nígbà tí Títí wá wá sọ́dọ̀ mi ni mi ì ní rí ìwé gbà. Gbogbo 30 sẹ́yìn gbà tó sọ pé máa ra mọ́tò ránṣẹ́, he has a bad mission, you understand, for me not to get the paper. Mi ò yọ wọ́n o, but àwọn náà mọ̀ pé nísìn àárí wọn ń ta wọ́n ní EFCC, EFCC, wọ́n lè ti fi wọ́n lẹ̀ lọ, wọ́n lè ti fi wọ́n lẹ̀, but ìyàwó lè má jẹun, but àwọn kan náà wọ́n ò ní fẹ́ ṣẹ̀wọ̀n, àbí wọ́n ti ṣẹ̀wọ̀n náà. Àwọn politician dẹ̀ náà ló ń lò wọ́n náà. Tó bá ń bọ̀ ń sìn, you know what they do? Ẹni tó fẹ́ jà fún nìyẹn, ẹni tó fẹ́ bá jà rèé o, kó má bàa mọ̀ pé nìyẹn ló rán wọn iṣẹ́. Wọ́n á kọ́kọ́ gbé wọn wá bẹ́ẹ̀, wọ́n á ní kó máa bú ẹni yẹn, sódà wọ́n lè sọ pé tó bá wá bẹ́ẹ̀ jà, wọ́n lè sọ pé ẹni yẹn ló bú ló wọ́n ṣe bá ìjà. Àti Títí tó máa gbé ọkọ ìwà tó máa ní kó máa bá wọn bú, á tó máa purọ́, á máa fẹjọ́ ọ̀sùpọ̀ ẹ̀sùn mi, á máa purọ́. Mi ìtẹ̀ ẹ̀fẹ́ sọ, ẹ má jẹ́ sọ̀rọ̀ àti Títí yẹn jọ. Tí bá sọ̀rọ̀ àti Títí yẹn, máa sọ̀rọ̀ Emefiele ni, torí àti Títí yẹn, wàhálà tí àti yẹn kọ̀ sí mi, Ọlọ́run má ṣe wá ní novice. Àti yẹn gbé ẹnìkan wá báyìí níjọ́ tí àṣẹ ọmọ yìí kí lórúkọ Emefiele ń ṣe CBN governor, kó ń ṣe bẹ́ẹ̀ dé ńgbà yẹn mọ̀ kan, ó dẹ̀ gbé wọ́n ní kí n máa praise ẹ̀, kó wá ń ṣe picture ẹ̀ ló gbé wá. Ó ní CBN governor lẹ́ni ó ń ṣe birthday o, pé ọ̀rẹ́ ọkọ òun ni, àwọn ti jọjọ wà tipẹ́, pé in fact their family nǹkan kan bẹ́yẹn. Èmi wá lọ, ó bá lọ gbé picture ẹnìkan, ẹni yẹn náà ṣàṣe orí pẹ̀lẹ́bẹ, ṣùgbọ́n irun wà lórí ẹni yẹn. Ẹ má bínú sáà, omi ògùn yín o, lórí àti ẹ̀gbọ́n case Mr. Emefiele yẹn mọ́. So èmi wá bẹ̀rẹ̀ sí praise wọn pé ẹ bá kí CBN governor o, today is his birthday nìkan nìkan. But ọjọ́ yẹn gangan ní birthday wọn, ṣùgbọ́n kì í ṣe picture wọn ni wọ́n gbé fún mi. Ní gbogbo àwọn ọmọ ewé àmì àwọn ọmọ tó wà tó ń ṣe, tó máa ń ṣe wèrè lórí media yẹn, tó ń ṣiṣẹ́ fún Àbíkẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé nìkan kìnìkan ọ̀dọ̀ wọn ṣàbẹ̀rẹ̀ sí ń bú mi because I don't know the person, but they are playing game, because gbogbo ohun tó fẹ́ ikú tó fẹ́ fàyè ẹ̀ pa, wọ́n ti plan ẹ̀ láàrin ara wọn, ti sọ fáwọn èèyàn, ìwọ ò mọ̀. Mo ní bọ́tì mi ti open. Ibo lòbó tí ń ṣòwò ní da fún ẹ. Mary, sorry, shut up your, be careful. Ibo lòbó tí ń ṣòwò. I don't have button here. There's no button. Stop lying. Okay, close your laps. Ibo ló ti ń ṣòwò? Ibo ló ti rí? Àbáyé ṣí ẹni. Ó ní, "Mommy, close your lap, your button obo is showing." Olóṣì, àwọn ọmọ òṣì. Wọ́n ti sọ yín your serious element. Continue. By the time they finish with you, you will know. Wàá mọ junction tó dá ẹ sí. O ní rọ́kọ̀ lọlé. Continue. You play with every, you use everything for, I mean, for fun. All their evil plan, I give thanks to God. Ojú àpá òjòjú ara, Ọlọ́run kò rectify many things, but it's not a, kò ń ṣe good experience, it's a bad experience. I am telling you.
Wọn tó bá rẹ́ lòmí báyìí, ṣé tí bá rí wọn, máa kàn kókò tó báyìí mo tiẹ̀ ṣe máa wò ó pọ̀ tígbà míì tí bá kàn gbọ́ nǹkan burúkú pé nǹkan burúkú kan fẹ́ ṣe wọn ni wọ́n á ṣe mí ni. Àwọn kẹ̀lẹ́rẹ́ wọn láàánú ẹ̀ ńgbà tó bá fẹ́ ṣèkà fún ẹ. Èmi tó bá fẹ́ ṣèkà fún ọba ẹni yẹn bá máa tiẹ̀ gùn sí màmá òkè kí ló ṣe fún yín? Òkè tó bá ṣe níṣẹ́ lè forgive ẹ. You can forgive this person now. Tó má dẹ̀ rí pé wọ́n kọ̀ wọn ò fẹ́ ṣe bá máa kàn bójú mi kúrò ní. Gbogbo wọn náà gbé lọ sí Àbújá tó ń fún lówó, wọn pọ̀pọ̀ owó fún wọn, fẹ́mi lówó, wọn sọ pé ilé tí èyí show me, God will show you too, no problem. Tolú kò tí gbẹ ni, mo fẹ́ mu gàrí o. Ṣó ti gbẹ ni? Ayọ̀mídé, what about it now? Mi ò fẹ́ kíní ẹ̀ mọ́. I'm going for now. I want to go and drink gàrí. Betrayal tó bá ti lọ, ohun tó bá ti ṣe, má gbàgbé, wàá gbà o. Gbogbo complaint everybody ní society, you cause it o. Gbogbo tí wọ́n bá fi ń da I mean continent ẹrú, tó fi ń da vicinity ẹrú, tó fi ń da government ẹrú, tó fi ń da ilé ẹrú, tó fi ń da ayé ẹrú, tó fi ń da àgbègbè ẹrú, stop it before it's too late. Bye for now. Mi ìfẹ́ sọ̀rọ̀ ni o, because if I want to go deeper into this case, inú máa ma bí mi and I will be talking. I don't want to. So but mo like action, action speak louder than voice. Àwọn tó kàn hard like a criminal serious wọn yẹn, ẹ irú ètò pẹ̀rẹ̀ ládé ọlá yẹn, ilé tó tà àti gbogbo onúgbó tó ìgbèmí lọ́pàá yóò máa pay fún kí ṣe rọ́ irọ́ kọ́ ni. Torí pé èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ báyìí kí wọ́n máa sọ pé allegation ni, allegation ni, ká wá sọ̀rọ̀ bàtàbàtà bẹ́yẹn, ká wá sọ pé òkè o, a máa gbàgbé ẹ̀. Ó ti yé bẹ́yẹn, a máa sọ pé yóò tó Canada now, when are you going back, when are you going back? Èèyàn gbé mi lọ sínú igbó. Ṣé ẹni tó gbé ẹ, tó fẹ́ tó rán gbọ́mọgbọ́mọ, tó fẹ́ di gbọ́mọgbọ́mọ, tóun náà bá ti máa gbéyàn àbíkọ́ tó máa ṣe nǹkan burúkú tẹ́lẹ̀? Let me tell you something. Àwọn nǹkan máa sọ pé is exposing the people. Gbogbo bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí to this level, a lot of things ló ń ṣẹlẹ̀ mẹ́yìn. Téèyàn bá ń ṣiṣẹ́ tó ní ọmọ 10, tí salary ò ju 12,000 lọ, jọ kí ló fẹ́ fi bọ́ wọn? Ṣé kò ní ṣe nǹkan burúkú? Àwa ṣe tá lòun àfa, àwọn akúrọ́ wọn bẹ̀rẹ̀ èèyàn wá ṣe oríṣiríṣi. Èèyàn dédé jókòó, dédé sọ̀rọ̀ ẹ̀dí àfa kan, ó dẹ̀ ìfẹ́ lo mọ́tò, ó lu agbádá ńláńlá.
Lady K.
Kò dẹ̀ ṣiṣẹ́, kò mọ kankan, wọn máa lọ bó ṣe kúrú kó obìnrin ló máa lọ pé wọ́n ṣe wá pọ́lọ́ fẹ́fẹ́ wọn, wọ́n ní ṣe nǹkan burúkú. You don't know anything yet. Ìfẹ́ sọ̀rọ̀.
Ṣe bí o, ẹ jẹ́ wá sanwó orúkọ òdì baby of Nation.
Tolú kò tí gbẹ ni.
Nígbà tí mo gbọ́ orúkọ Yorùbá Nation, ẹ sanwó orúkọ. Adẹ̀tún ti yí padà sí, ó ti di the baby of Odùduwà Nation. Ẹ wá sanwó orúkọ o. Ìbádẹ̀tún náà la kẹ́tún ní àjò Odùduwà Nation mọ́, kẹ́tún sọ pé nǹkan kan la tún jẹ́, àátún di the baby of ìta bá tún jẹ́ náà ni. Ẹ jẹ́ wá sanwó orúkọ, ẹ wá bá mi rajà. Ojú òní tí ẹni nìkan ṣayé. Àwọn aṣọ tó mú yes yes wà. Mo láwọn aṣọ tí mo fi ṣe sales lọ́wọ́, àwọn èèyàn dẹ̀ ń gbádùn ẹ̀ lọ pàṣípàṣẹ tó mú yes. Àwọn aṣọ kan wà tó yẹ pé mo ṣẹ̀ṣẹ̀ kó wọn wọlé ní pápápá, wọn ti kó tán, wọ́n ti kó tán. Ọlá pé mi ò ń ṣe ni tó máa ń display. Ah, ẹ wo iye tí customer rà, ẹ wo iye tí customer rà. So ẹ jọ, torí ọlọ́ yìí, tẹ́ bá ti patronize Lady K, ẹ wá patronize o. Ẹ wá bá mi rajà o. Ẹ̀yin náà ẹ wá jẹ ọ̀pọ̀ o. Ọ̀pọ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí kó tó di pé, ah, Lady K ò dẹ̀ taṣọ yìí fún mi yẹn báyìí tí wọ́n ní ìyá mi, ẹ ṣàánú mi. Kò gbà bẹ́ẹ̀, kò gbà bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ ni mò ń ta bẹ́ẹ̀ kó tó dà bẹ́ẹ̀. Ẹ tètè wá ra ti àwọn three quarter. Mo láládìrẹ, àdìrẹ plain tó jẹ́ three quarter, ṣòkòtò àti top. Mo dẹ̀ ní àdìrẹ mix with materials tó jẹ́ three quarter pẹ̀lú top, and they are all beautiful. Bákan náà, àwọn aṣọ ọkùnrin wà. Bákan náà, àwọn àǹkárá lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, ṣe ń pè mí ò gbà wá lásìkò. Ẹ wá jọ mú fẹlẹ́dùmarè bẹ̀yìn, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀hún. Ẹ bá mi share ètò, ẹ bá mi pé wọ́n gbòòrò ayé. Ojú òní tí ẹ̀ nínú ìkànṣe ayé yín. Ẹ a lot of people tí mọ̀ tó ń ṣẹlẹ̀ báyìí, a lot of people tí mọ̀. Kí gbogbo àwọn èèyàn lè mọ̀. Èyí tẹ́ bá lẹ́bí sí Nàìjíríà, kẹ́ lè mọ̀ wípé àwọn family ilé wọn á bá yín máa kọ́ èdè chinko, wọn á fi ránṣẹ́ sí yín. Kọ́lọ́n kó ṣàánú wa ní ìtara wọlé. Ẹni tó bá ti wá fẹ́ kọ́ fi èdè ṣinkó ránṣẹ́ sí òun, kó tètè pariwo "Say no to one Nigeria." Àní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá bá mi ra ohun tí mò ń ta. Àwọn wig wà, àwọn perf wà. Àsìkò ọdún la wà yìí fún àwọn àwa ọmọ ìjọ mímọ́. Gbogbo ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ wá ra nǹkan ọpẹ́. Ẹ̀kọ́ ní lọ́dún o, ìkórè àgbà. Ẹ wá ra àwọn nǹkan tẹ́ lè fi ṣọpẹ́.
Tẹ bá gbọ́ pé àwọn frame mi ti fẹ́ẹ̀ tán, ní ìtẹ̀mọ́ pọ́n máa ra àwọn frame yẹn bẹ́ẹ̀ yẹn, àwọn frame Jésù Ọ̀ṣọ́fà kankan, àwọn tí wọ́n mọ rírì Ọlọ́run tó mọ̀ pé yes, ìkórè àgbà ọpẹ́ ńlá lèèyàn fi ń ṣe. Wọ́n ti fẹ́ kó tán yín náà, tètè wá ra títí yín, kó má di pé ó ti tán, ẹ̀ ṣe tètè pè, kó má bàa dà bẹ́ẹ̀. Any country, má bá yín send ẹ̀ síbẹ̀, kò sí wàhálà, ẹ̀yẹ ṣáà ti pè mí. Bákan náà, èyí tẹ́ fẹ́ ra àwọn spiritual product, ọṣẹ àánú, ìṣẹ́gun, bẹ́ẹ̀ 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 lọ, ó wà available. Mi ì fẹ́ kí fídíò igun ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal náà, ó wà available. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ojú òní tí mi ní wáyé tì. Ire o.